Ẹ jẹ́ sọ fún yín, èmi ò ṣe olóṣèlú o. Bóun ẹ̀ ò bá jẹ́ ọmọ Tinubu kò jẹ́ ọmọ Àtìkù, á sọ àṣẹ olóṣèlú tó tá bá gbó lọ́wọ́ yín à ń lẹ́nu ọ̀rọ̀. Tí Tinubu bá fẹ́ jẹ́ kí Yorùbá Nation kó dúró giri, kò ní gbé àpótí. Ní olè ní ẹ́, ọ̀bàlùjẹ́ ní ẹ́, òun gbà tó ṣé gbogbo náà ni wọ́n níṣòro kan tó gbó báǹkì. Emefiele àbí kí ló ti porúkọ ara ẹ̀ tó mọ́ra ní Nàìjíríà?
Godwin Emefiele tó jẹ́ gómìnà báńkì àpapọ̀ Nàìjíríà.
Ètò tẹ́ ẹ gbé kalẹ̀, ẹ jẹ́ ká lọ́pọlọ. Ara ni wá, àmọ́ ẹ ló ti kú. Ẹlòmíì ò rówó gbà ní POS tàbí ní báǹkì láti tọ́jú aláìsàn. Ẹlòmíì ò lè jẹun rárá. Ẹlòmíì ètò ọrọ̀ ajé ó ti pẹ̀lú kùmùsù. Ẹlòmíì fẹ́ gba contract, kò rówó fi lọ rárá. Ó ṣe jẹ́ pé gbà tí epo wọn, epo sì ní Nàìjíríà tí wọ́n sì ní àti ó ń lọ sí oṣù 5 báyìí sí, yóò da, yóò da, yóò da, torí àlùmọ́ọ́nì ọrọ̀ ajé wa ní Nàìjíríà. Ẹ fẹ́ máa lámì ẹ̀, ẹ ò jẹ́ kí Nàìjíríà pín. Báwo Nàìjíríà ò ṣe ní pín? Ó máa pín. Àkọ́kọ́ pínrin làrí òsì ara. Ẹ wo àwọn tí Buhari tó pẹ̀ ń Buhari yẹn, ẹ wo àwọn tó kó sínú ìjọba, àwọn Fúlàní ni. Fúlàní ni.
Àwọn lọ̀gá sójà, àwọn lọ̀gá Custom, àwọn lọ̀gá.
Fúlàní ni. Bẹ́ẹ̀ bá mú Fúlàní àti wọ́n máa ṣẹ̀ sí pẹ̀lú Yorùbá, Fúlàní máa fi sílẹ̀ lọ. Àwọn agbófinró kọ̀ọ̀kan, àwọn ọ̀bàlẹ̀jẹ́, wọ́n máa ń protect wọn, wọ́n máa ń dáàbò bò wọn.
Ń máa ń rówó gbà láti ọ̀dọ̀ àwọn.
So kí ló dé tí a ṣe pé kóńkàkó máa lọ? Ṣé ọ̀rọ̀ yàn nìyá? Ṣé ọ̀rọ̀ yàn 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 fífẹ́ yàn ni? Tó o bá ní wọn lára, Ọlọ́run bá ní ẹ lára. Àwọn ẹ̀mí ló ti lọ sí, ẹ ti pààyàn sáyé, ẹ ti pààyàn sí ọ̀run. Wọn ò lè ṣe. Ta ló gbowó? Kí lẹ fowó ṣe? Ibo lẹ kówó sí? Buhari òṣèlájú òsì ń wòran. Ṣé bó lórí la pè ẹ́? Tọ́wọ́ tẹ̀ ń tiẹ̀ ń tìkùtì, o ò rẹ̀ lọ́pọlọ kó o lórí ẹ. Ọmọ Yorùbá, ẹja kò ní rìkíṣí. Ọmọ Yorùbá, ẹja kò ní ọ̀tẹ̀. Ọmọ Yorùbá, ẹja kò ní pé tí ní mo fẹ́ ṣe, èmi ló kàn, èmi ló kàn, èmi mo fẹ́ ṣe. Oyè ìdílé bàbá ẹnìkan ni. Kí ló tí àṣesowọ́pọ̀ kí àjọ ṣe ẹ̀jàgbá tá fẹ́ jà yìí, ọmọ Yorùbá kó bọ́ kò nínú oko ẹrú, torí àánú máa ń lò. A ní ọgbọ́n, Yorùbá ní ọgbọ́n, a ní ìmọ̀, a ní òye. Nígbà tó bá lè lọ tó bá gan, iṣẹ́ máa gbé àjùlẹ̀.
Wọ́n ní máàlù olójú líle ń ọmọ Fúlàní Shettima, wọ́n lòun gan ni wọ́n fẹ́ fi jà rẹ̀. Wọ́n ní nítorí pé bí ó bá ṣẹlẹ̀ pé ìbò yìí bá wáyé tán, tí Tinubu bá wọlé, tí wọ́n sì gbé ipò ń fún un, wọ́n ní àfàìmọ̀ kó má jẹ́ pé yóò kàn lóṣù díẹ̀ ní gbogbo ẹ̀ ó rà ń ta fèèlì. Kẹ́ ẹ jẹ́ǹjì yíǹkì owó náírà, kẹ́ ẹ pààrọ̀ yíǹkì owó náírà.
Àárín wọn ti ń dàrú nìyẹn.
A máa dìbò, a máa wọlé.
Yorùbá Gidi TV.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ̀n, ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ ìlú ní í ṣe ni ní àyín. Wọ́n ní Nàìjíríà ti tán. Àwọn kan ní ẹ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀. Ipò tí Nàìjíríà wà lọ́wọ́ yìí, bí yóò bá ní parọ́ tanra ẹni jẹ, ó sú ọmọdé àtàgbà. Àwọn tí ò tiẹ̀ sí ní Nàìjíríà tó yẹ pé òkè òkun ni wọ́n wà, wọ́n sì ń wa ẹkún mu, wọ́n sì ń sunkún nítorí orílẹ̀-èdè wọn. Lóòótọ́ ọ̀hún lè máa dùn fún wọn, ṣùgbọ́n síbẹ̀ wọ́n mọ̀ pé kò sí ni àjò ó lè dùn dùn dùn, kì í dàbí ilé. Ilé bàbá tiwa rèé. Àwa wò ó sọ̀tún, wò ó sósì. Ẹ bọ́rọ̀ bá kọ òkè tó bá kọ ilẹ̀, àwọn kan máa ní bọ́rọ̀ bá kàn kè tó kanlẹ̀. Oníbìkan tí à á gbé kà, níbo la fẹ́ gbọ́rọ̀ Nàìjíríà kà? Àlàyé ọ̀rọ̀ tó fà tó jẹyọ láti bẹ̀ ni pé òmìnira Yorùbá ní kókó sọmọ Yorùbá, pé tí Yorùbá bá gbòmìnira, gbogbo ẹ̀ yóò nítumọ̀, pé ìyẹn ó di àtúngún, ọbẹ̀ ó di àtúnṣe. Tó ń tẹnu ẹ̀, àwọn kan pé ńgbà la fẹ́ gbòmìnira Yorùbá, ṣebí màmá Onítìrí tẹ̀ ń sọnù lẹ́nu ń kùn, ṣebí bàbá Bánjí Akíntóyè lọ̀rọ̀ owó ń bẹ lọ́rùn wọn táwọn èèyàn ń sọ̀rọ̀ ń pa ẹ̀ pé bàbá kówó jẹ. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tó yẹ kí wọ́n máa gbé sàmùsàǹgùdù fún ńlá wọn kan ń fi ẹnu ẹ̀gàn pè ń tán sì jọmọ Yorùbá pé Yorùbá Nation wo lẹ wá ń sọ. Oríṣiríṣi ọ̀rọ̀ yìí ló ti wá gbòde. Ẹ farabalẹ̀ láti gbọ́ ètò yìí nítorí pé ó ń wòye àwùjọ wà níbí tá a jọ fọ̀ ọ́ tí ó funfun, tá a sì jọ jẹ ọ̀rọ̀ ọ̀hún kúnná lẹ́nu. Níbo lọ̀nà Àbáyọ wà? Kí ló yẹ ká ṣe? Ṣé tó ìdìbò ọdún 2023 lọ́nà àbáyọ ni? Ṣé àyípadà sí ipò nǹkan tó wà nílẹ̀ yìí tán pè ní revolution lọ́nà àbáyọ? Ọ̀nà wo gan-an ni ọ̀nà àbáyọ yẹn ní àyípadà yẹn yẹ kó gbà? Gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Comrade Ayédùn Isaiah, ẹ káàbọ̀ sórí ètò sá.
Tó àdá ò sí nílé, ẹ wá mú abẹ ìfàrí, ẹni kó ká lọ sọ pé kí ó lọ máa roko. Ṣé ẹ fẹ́ fi abẹ ìfàrí ṣe ẹlẹ́yà ni? Kí ni abẹ ìfàrí, kí ni ó lè ṣe? Ṣebí oko ni a dá àdámọ́ ní àti roko. Ìwọ onírìkìṣí, tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ọlẹ́tẹ̀, ajẹnisẹ́ni, róore o. Ẹ̀yin tó ń tàjẹ̀ sílẹ̀, ẹ róore o, ẹ̀rọ ọjọ́ àti sùn. Tó mo kí gbogbo wọn pátápátá, ọmọ Nàìjíríà tó ń bẹ nílé àti lókè kan, ẹ káalẹ́ níbi tí a bá wà, ẹ kú òwúrọ̀ tàbí ẹ káàsán.
Ọ̀rọ̀ ló délẹ̀ yìí. Ẹ jẹ́ àti bí ọ̀rọ̀ ìṣòro tó ń kojú àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ ńlẹ̀ yìí ká ti bẹ̀ ń bẹ̀rẹ̀. Mọ̀ pé ẹ̀yin náà, ẹ̀yin sáńgẹ́lì, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí náà, kò sí bí ó ṣe ní kan ẹ̀yin náà lápá kan.
Àjọfaragbá ni.
Torí irú àwa yìí, ó níbi tó ibi iṣẹ́ ìwádìí kan ló yẹ káwa wà báyìí. Nígbà báńkì òkun, owó tí ń bẹ ní àkáǹtì ibi àti lè ṣe transfer, ìyẹn ti lọlẹ̀.
Àwọn POS náà tí wọ́n sọ̀rọ̀ àwọn di ọlọ́run ọba.
A sì lè wọ báńkì mọ̀ bá yà gbà ká mú. Ṣe ló dàbí wà pé ogun ń jà náà?
Ẹ rí pé ìjọba ológun wọn fẹ́ẹ̀ tu àyàn lára. Ẹnìkan ní pé kò rí báyìí, ìjọba ológun rí báyìí.
Ṣé ẹ rántí pé láyé ológun ńgbà Buhari wà ń bẹ, irú ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀?
Ẹ ìwọ ní fi olúwa sílẹ̀.
Wọ́n ní bó ṣe yí owó padà náà rí ńgbà náà.
Èéfín ni wà.
Wọ́n ní yí owó padà ńgbà náà kò rọ àwọn èèyàn lọ́rùn.
Àtẹni pé kò dáa, ó dáa, ṣùgbọ́n ṣá wọn ò Wọn ò fi tó sí.
Wọ́n ló fi ní àwọn èèyàn lára ńgbà náà.
Àwọn kan náà, àwọn olóṣèlú yẹn ni wọ́n ń target. Nígbà tí a bá torí òfin tẹ̀, kí ló tẹ̀ sí lọ mú ọ? Ẹ ti mọ̀ wọn, ṣé ẹ̀rù ń bà yín?
Ṣé ká pẹ́ àwọn koríko bíi méjì kan, erin méjì ní ń jà tí koríko ọmọ Nàìjíríà ń fi
Bẹ́ẹ̀ ni. Àwa kòlàkọ̀sẹ́gbẹ́ la máa fara gbá.
Ọ̀dájú gbà ni wọ́n.
Bẹ́ẹ̀ ni, àwa kòlàkọ̀sẹ́gbẹ́ la máa fara gbá. Tẹ́ bá fẹ́ ṣe, ẹ má ẹ lọ mú wọn direct, ẹ ti mọ̀ wọn, ẹ lọ mú wọn. Wọn ò lè mú wọn, wọn ò lè mú wọn. Ara là ń jiyàn. Torí náà, ẹ mọ Nàìjíríà, revolution ni ó ti bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀. Òun lẹ arábìnrin tó bọ́ra sílẹ̀ ní òwò, ó ti sú, ayé ẹ̀ ti pin. Òun lẹ rí arákùnrin tó nà bọ́ra sí òwò, ó ti sú wọn. Torí nígbà tí a bá lé ajá títí tí ajá bá kàn gírí, tí ajá ò rí lọ́wọ́, ajá máa yẹ́yin padà àti yẹ́nu padà sí.
Kí lẹ rò pé ó yẹ kí àwọn ọmọ Yorùbá ó ṣe báyìí?
Ní báyìí sìn, ẹ mú Yorùbá, àwọn tọ́jú lórí wa tó ń sọ pé tó ń ṣagbátẹrù Yorùbá nation, àwọn kọ́ kí wọ́n lọ yanjú aáwọ̀ tó wà láàrin wọn náà. Ìyá obìnrin lòun ló lórí, òun lòun lágbára Sunday Igboho lọ, ìyẹn kọ́ la fẹ́ jẹ kárẹ́ kó máa kó adélè lérí ni. Àwọn akin tó ìgbogbo pátá kọ́kọ́ yọjú gbogbo tó wà láàrin wọn náà, aáwọ̀ yẹn, wọn kò jẹ o, wọn kò jẹ, àwọ̀ fẹ́ mọ̀ kí wọ́n kọ́ parí aáwọ̀ yẹn náà, kí wọ́n kọ́ wá fìmọ̀ ṣọ̀kan. Ìjà yẹn kájọ jà dé òpin. Torí bí nǹkan ṣe ń lọ yìí, mi nípa ọ̀tọ̀ yìí jẹ ìkan náà ló máa já sí o. Ìjọba náà, ìjọba ń bọ̀ ni, wọn ò lè túnṣe. Ṣẹ́ni wọ́n fẹ́ débẹ̀ ní àtìlọ́kù tí wọ́n jẹ ni rìfọ́nà ìdà constitution kò sẹ́ tó sọ pa ẹ̀. Tó bá sọ wọn ní wọlé, torí constitution yẹn fún àwọn Haúsá. Ibẹ̀ láti rí sàríà lọ, ibẹ̀ láti rí kíní allocation. Ẹ gbọ́sìn wọn ní wọn kàyé tó wa ẹ gẹ̀ tiẹ̀. So àwọn school wọn kọ síbẹ̀, wọn kọ ọṣẹ síbẹ̀. Tabade mi báyìí, kéje kéje, ìlú kéèké báyìí ni wọ́n ti ní local government. Nísìn wọ́n ní wọn mutí lọ́hùn, wọn mutí olùdá lóòótọ́.
Ṣùgbọ́n wọ́n ń ta ọtí yẹn bí wọ́n ń gba owó orí.
Wọ́n ń ta ọtí bí. Nígbà tí a bá dẹ̀ máa pín kínní yẹn ṣé àárín tí a máa pín, wọ́n ń gbàdúrà lọ. Wọ́n ń gbàdúrà lọ. So kí ni kókó ni pé ẹ jẹ́ ká ronú ara wa, ká bá a sọ̀rọ̀. Àwọn olóòótọ́ jẹ́ Yorùbá nation, ẹ lọ jókòó. Mi ì fẹ́ Ẹ̀mí ìfẹ́ ìjà pé èmi ni mo tó báyìí, èmi ló lórí, èmi lọ́lọ́run yàn.
Wọ́n tún létò. Àti declare, ẹnìkan kò lè declare mọ́.
So ìjà tẹ̀ ń bára yín jà yẹn báyìí kò jẹ́ ká lè tẹ̀síwájú, torí ẹ̀yẹ́ bá yẹn pàtó yẹn jẹ, kò sí tó lè change Nàìjíríà. Wọ́n fẹ́ lọ síbẹ̀ ní àtìlọ́kọ́ jẹ ni, but ó ń dùn mí. Ẹ wo àwọn ọ̀dọ́ wa, ìyà ń jẹ wọ́n, ebi ń pa wọ́n, ara ń ni wọ́n, wọn ọ̀rọ̀ ayé tọ́jú òbí wọn. Òbí mi máa ta pure water, yóò fi rán ọmọ ẹ̀ lọ sílé ìwé. Òbí mi máa ta ilé, á ta mọ́tò, á ta gbogbo ogún ní ẹ̀, yóò ta ẹ̀rọ tẹlifíṣàn, yóò ta.
Tí ó tún ta.
Ah, Nàìjíríà, ẹ wo, ẹ bá ní ọ lára, Ọlọ́run bá ní lára.
Ọ̀rọ̀ yín eléyìí ṣe pé o bí ọlọ́ba ṣe kọ́ ni tó ẹ ti ní wá lára gbọ́mọ ẹ̀kọ́ tó pé tí ó gba PhD. Mo máa ń sọ lórí ètò, ọ̀kadà ló ń gùn kiri, fiancé ẹ̀ tó jóbìnrin lọ bá dàdí ẹ̀ ọ̀kadà PhD. Ah, kí n tó gba tèmi gan, iṣẹ́ gidi ni.
Àwa gan fashion designer tí ń kiri tí ń kiri àkàrà níjẹta.
Ara ẹ̀ka Èkú. Ẹ lọ sí Panṣẹ́kẹ́, mo wà dia master degree holder, wife and husband, ẹ ọkọ àtìyàwó, ẹ má bínú bóyá pé ṣe musu èbó, ọkọ àtìyàwó wọ́n dín puff-puff, wọ́n dẹ̀ make ẹ̀. So iṣẹ́ ibi tó yẹ kí ìwé pín sí nìyẹn. Mi ní pé iṣẹ́ ọwọ́ ò dá o, iṣẹ́ ọwọ́ dá o. Mo sọ fún àwọn ọmọ Nàìjíríà, ẹ má tọ̀ra yín jẹ. Ẹ má mi ẹ mọ̀wé ẹ masters ayé àtijọ́ ni o. Ẹ̀rọ ọmọ yín ní agbára, ẹ̀rọ ọmọ yín lágbára o. Ìjọba tá a ní yìí, ìjọba ọ̀dájú.
Operation kọ́ṣẹ́ ọwọ́ làwọn yìí.
ìjọba Oníjìbìtì, ìjọba lọ kónú kígbe, ìjọba tí wọn nífẹ̀ẹ́ Nàìjíríà rárá, ìjọba apanilẹ́kún, ìjọba tó ń jẹ́ kí ọmọ Nàìjíríà pé kí ọmọ àpòkùnso, ìjọba tó pé tí wọ́n ti sún àkó gírí báyìí, kò sí tá a fẹ́ lọ mọ́. Nígbà tí ọmọlúwàbí tó ń bọ́ra lẹ̀ ní òwò nínú báǹkì, ó ti sú láti sú ló mú ọ̀nà máa fi ń pokùnso, ìgbà dẹ̀ dáná sunra ẹ̀. Ìjọba tí ò sí ètò, kò sí ààbò rárá, kò sábò rárá, kò sábò rárá. Wọ́n dẹ̀ lọ sókè kù torí bá fọ́ wọn báyìí, wọ́n lọ òkè ọkọ̀. Wọ́n lọ nìyẹn.
Nínú bá run wọn.
Wọ́n pe kíkan ní jápa, wọn ò ṣe ní jápa.
Japa syndrome.
Ọmọ àjápa. Àwọn dókítà wa wọ́n ti lọ, àwọn ASUU, àwọn ló ti fi yunifásitì lọ tí wọ́n ti lọ. Àwọn àna dẹ̀ ṣe dáadáa. Àwọn àjòkò síbi. Mo ti ẹ̀ gbọ́ tí ìkan nínú àwọn alákòóso, ẹ jẹ́ kí n fọlọ́kọ̀ bọ̀ láṣìírí, ó sọ̀rọ̀ dìdìrì.
Ẹ sọ orúkọ ẹ, dárúkọ ẹ.
ọ̀sọ́ ẹni tí ọ̀rọ̀ ẹni tí ọpọlọ òpè rárá.
Ẹ dárúkọ ẹ.
Ẹ ó ní bó ṣe ń lọ ní àwọn adájọ́ Nàìjíríà yẹn, tí wọ́n bá lọ síbẹ̀ ní ọ̀nà wọn máa fi kíní ránṣẹ́, ọ̀nà wọn máa ṣe lórí nẹ́ẹ̀tì, àwọn ẹ̀rọ ayélujára, ó ní àwọn lè máa tàpọ̀ ọpọlọ wọn. Mo ní, ah, ṣé dídìrín lélẹ́yìí ni? Ah, no, ṣé ó sùn àbí ṣé ó sùn àbí ṣé ọpọlọ ẹ̀ ti dàrú ni?
Wípé àwọn ọmọ wa tí ó lọ sókè òkun tí wọ́n gbaṣẹ́ dókítà lọ́hùn
Ẹ wo. Ẹ tó fẹ́ nídìí kíní wọn pé àwọn máa link wọn lórí Ṣé ẹ rí pé Ọ̀rọ̀ òpònú.
lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n wà máa fọpọlọ ránṣẹ́. Ta ló yóò tún lè ṣe?
Wọn ò lè tún ṣe.
Àwọn olóṣèlú Kíṣẹ́ dùn ṣe ń bí.
Ibo lọmọ wọn wà? Ibo lọmọ wọn wà? Àwọn òsì Nàìjíríà, ibi tí náà gbé ń gbà bọ̀ Nàìjíríà sí àbá àfi tá a bá gba slot kàtúrà pure water. Ẹ gbọ́, omi tí mo mú lẹ́ẹ̀kan, omi tútù tó yẹ ọ máa gbadé pé tá a bá ní slot pé à Dr. Edward Asaya Ṣẹ́gun, ẹ jọ ẹ gba slot, ó yẹ la pure water.
Ice water tútù.
Bẹ́ẹ̀ ni, nígbà tó pé ẹni tó ṣiṣẹ́, tó kàwé, tó gba owó gbé kinní kan ní láńtà, mi ìfẹ́ dárúkọ ẹ̀.
Gbọ́múlé látà.
Èyí tó gba kinní yẹn tí yà ń jẹ́, ìgbà gbọ́dọ̀ lè fẹ́ jẹun ọmọ ẹ̀yin òbí ọmọ yẹn tó jáde nílé ẹ̀kọ́ gíga yunifásitì, ẹ JAMB tiẹ̀ ti kọ́kọ́ JAMB ẹ̀ nà nígbà tó kò ní ti girama, kò ráyè wọlé, ó lọ títí títí, ó wọ kinní ìgbà tó máa wọ sáàkì lẹ́nìí, sáàkì lọ́la, ó lọ bóyá bí ọdún 15 bẹ̀, ọjọ́ dẹ̀ ti ń lọ. Abọ́lọ́wò ní márì torí pé kò níṣẹ́, ó wá sọ orí three star nínú ilé yóò lọ́wọ́ jẹun ọmọ ẹ̀ tún máa fowó pẹ́yọ̀ tó tọ́mọ gratuity yín, owó òfẹ̀yìntì yín, wọn ò ní san ní ìpínlẹ̀ Ògùn. Senator Ìbíkúnlé Amósùn, bàbá onífìlà gogoro, Ọlọ́run ó dá o. Iṣẹ́ tẹ́ ẹ ṣe fún ọdún 8, àwọn tó ń fẹ̀yìntì, ẹ sanwó ìfẹ̀yìntì wọn rárá, ẹ kó o lọ. Ẹ dá wà lásìlẹ̀ sí Dàpọ̀ Abíọ́dún, Dàpọ̀ Abíọ́dún ẹ̀ náà ẹ fọkàn lọ ṣe o. Ẹ kọ́ ti Ṣèyí Mákindé, àjọ̀bí jẹ́ gbèsè sílẹ̀ fún o.
Tọ̀yọ́.
Tọ̀yọ́ State.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́.
Táwọn wá sọ gbogbo owó ọdún bíi ó lé ní 20 ọdún àwọn aláfẹ̀yìntì.
Wọ́n ló san owó wọn.
Ọ̀sán pátá.
Wọ́n ló san.
Káàbàtà.
Káì.
Ẹ jẹ́ fún yín láàrin àwọn tí wọ́n fẹ̀yìntì yìí náà, èmi sì ń gbẹgbẹ̀rún 5.
5,000, bẹ́ẹ̀ ni.
Lóṣù.
Lóṣù.
Tẹ́bàdé ẹ̀rí èmi nǹkan ti ń tẹ̀pa.
Wọ́n dẹ̀ ń gba ₦5,000.
Ẹ̀yin tẹ́ ẹ̀ bá sì lọ́dún 4 tí ẹ bá lọ́dún 8, ẹ̀ kó orúkọ méjìlá ń sọ̀yàn sẹ́ẹ̀. Ọmọ aṣọ lórúkọ níjọ́ tó bá bímọ ẹ̀ lágbájá, ìjọ́ tó bá kú ọmọ òkú kò sórúkọ máa gbọ́. Ṣé àti gbókùdé?
Bẹ́ẹ̀ni.
Ṣé àti sùkú?
Ìbá jẹ́ senator jù bẹ́ẹ̀ lọ.
Ìjọ rẹ máa sìnkú ni, kì í ṣe pé ìjọ rẹ máa sìn bàbá lágbájá. Irọ́, kò sí bẹ́ẹ̀ mọ́.
Yóò lè máa sin president, kò sí ní.
Asán ní asán, òfò ní òfò. Ìbò tó ń bọ̀ yìí máa mọ̀.
Àwọn ẹlòmíràn tún lọ gba owó lásìkò bó.
Bóyá ẹṣin tán ní àti kò nínú ẹrú ẹmọ Nàìjíríà, bóyá ẹṣin tán ní àti kò nínú ẹ̀wọ̀n tó ti fi sóyín ni máa fi mọ̀, torí nínú yín Nàìjíríà a máa ní faradà, a máa ń jìyà.
Nígbà bá ti rí 5,000 gbogbo.
Ẹ ti ẹ̀ wo epo yẹn sìn.
Gbogbo kò sí dọ́là, kò sí epo yòókù.
Ẹ wo epo yẹn sìn, epo yẹn sìn, wọ́n tà ní 350. Àwa tí ìlú àti bọ́ sí ìlú bọ́dà lọ́hùn kọ́lọ́ ṣàánú wa, àmì ń tà ṣe. Tá a bá fẹ́ rẹ epo nílùú bọ́dà, ọjà òkùnkùn, èbó ń pè ní black market is ₦750.
Ṣùgbọ́n tó bá pẹ́ wọlé o.
Kí lorúkọ ìlú yín?
Ah, Ìmẹ̀kọ ni mí, Àgbèrèkòtì.
Ìmẹ̀kọ.
Ìmẹ̀kọ. Ìdíròkò, Ìlara, gbogbo ẹ̀.
Níbi àwọn àlà tó pààlà pẹ̀lú Benin Republic.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tá Pé wọlé o jáde, 500 náírà ní pé kò ilé epo fi bẹ́ẹ̀ pọ̀.
Ìyà burúkú ń jẹ wọ́n bẹ̀ yẹn.
So wọ́n máa ṣe sínú ìgò báyìí náà máa ta, àwọn onífàyàwọ́ tó máa gbé lọ síbẹ̀ nísìn bó ṣe wà yẹn tó bá ní pé ok.
Ẹ mọ bí ẹ jẹ́ mọ bí tó.
Tó bá ní pé àwọn alágbàtẹ ọ̀la o 500 fẹ́ ta Nàìjíríà, á pariwo, á pariwo títí ẹ̀mí àmà ni á tó wá tẹ ẹ̀kọ́ ẹ̀ tí ẹ̀jẹ̀ ká ti máa ríra ọ̀rọ̀ òpònú tí wọ́n bá ń ríra àwọn kọ̀làkọ̀sàgbé ńkọ́?
Àbí.
Ẹlẹ́mi ò lè ra rárá. Àwọn èèyàn tó wá dẹni tó fẹ̀rẹ̀ sísìn, ẹ̀yin tẹ́ ń lo mọ́tò bẹ́ẹ̀ mi bá ṣe darí ni o, ẹ máa gbé wọn o. Èmi máa ń gbé wọn o, bí ìgbé mọ́tò wálé ayé o, mọ́tò ò ń ṣe ọlá ara, ó ràn ọ́ lọ́wọ́ ni, ẹ máa gbé wọn. Ẹlẹ́mìí tó tẹ́ pé lówó ni, ó lè má ní mọ́tò, ẹlẹ́mìí kò tiẹ̀ lépo tí ẹ̀kọ́ ẹ bá gbé wọn, ẹ gbé wọn, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ tù wọ́n débẹ̀. Ẹlòmíì rìn ni, kò sówó tó máa ná.
Rìn díẹ̀ tásẹ̀ díẹ̀.
So àwa dàbí pé ṣe ni wọ́n ti kó wa sínú ìgbèkùn. Ìbò tó ń bọ̀, mo fẹ́ bí ń léèrè tó bá gbowó tọrọ ẹ̀jẹ̀ mi àní ẹgbà, ẹ má gbà rárá. Ẹ jẹ́ sẹ́rí ṣe ẹ jẹ́ ká jìyà. Ọmọ èmi, mi ò ṣe léṣòlù, mi ò lè gbó lọ́wọ́ wọn o, mi ò lówó, kòlàkòsàgbé ni mí, ó tẹ́ mi lọ́rùn torí tó bá ta ẹ má kọ́rọ̀ yẹn kó má dàbí ẹni tí ó lọ jẹ àṣàrò ní ìyẹn ní Bíbélì. Ẹ rántí àwọn àṣàrò Ẹ pẹ̀lú pẹ̀lú Jacob.
Ísọ̀. Ísọ̀ Àti Jacob ni.
Bẹ́ẹ̀ ni, àṣàrò ló fi ta ogún bí ẹ.
Ó tà fún àbúrò ẹ̀.
Torí pé ìjẹkújẹ àjẹbánu. Nàìjíríà láyé tí ejò ti ń gbówó mi, Nàìjíríà láyé tí ìnàkí ti ń gbówó mi.
Ọ̀bọ lọ́bọ̀ gbowó.
Níjọba Buhari, àwọn tẹ fa corruption, ṣé wọ́n ń gbógun tiwa àjẹbánu nìyẹn?
I assure you.
Ṣé wọ́n ń gbógun tì nìyẹn? Àwọn para tọrọ wa jẹ. Mi ò support àwọn tó ń ṣe yahoo yahoo, kò dáa rárá. Àwọn ọmọ yẹn ti wá lọ sókò gírí ló jẹ́ kó máa lọ tọwọ́ bọnú ìbàjẹ́. Nígbà tí ò bá sówó, ìyà ti jẹ wọ́n. Ọmọ mi mọ iṣẹ́ ọmọ mi à pé nítorí ìyá mi máa lọ ṣe, kò dáa rárá. Ṣé gbọ́? Mo rọ ẹ̀yin ọ̀dọ́ Ipe kò tẹ̀lé wọn lọ.
Ìyá mọ́ bá jìyà. Ìyà yìí ti pọ̀ jù.
Ipe kí òun tẹ̀lé sọ ọjọ́. Ẹ má ṣe, ṣe gbọ́?
Ẹ má ṣe o.
Mo bẹ̀ yìí, mọ̀ pé Nàìjíríà ò dáa.
Ẹ má jalè o.
Ṣe gbọ́? Ẹ má jalè, ẹ má ṣe yahoo yahoo àti yahoo extra àti yahoo plus. Ẹ má ṣe rárá. Mo mọ̀ pé wọ́n ti sún yín kàn gírí ni, ó sì máa dára. Ẹ gbọ́, ó máa dára. Gbogbo àwọn bàbá tẹ́ ẹ rí yẹn, ọ̀pọ̀ wọn yóò máa kúnjọ kan, àròkú sún wọn o. Nǹkan tó lókàlùkù bá ṣe, ó máa jèrè ẹ̀. Tó bá ní wá lára, Ọlọ́wọ́ á ní ẹ lára. Ṣé tepo la fẹ́ sọ ni tó wọ́n gógó, àbí tí owó tí ò sí ń gbòòrò, tá a ní owó tí ẹni tó lówó tí ó tún wá di ẹrú, ẹni tó bá ń tọ́jú owó ó tún wá di ọ̀gá ẹni tó ní owó tí a lè ná?
Tá a lè ná.
Ṣé ti ọ̀nà tí ò dára la fẹ́ sọ ni, àbí tí omi tí ò sí, àbí tí iná? Ètò táwọn wòye sìn, ó ní iye tá a fi ra epo tí a kó sínú ẹ̀rọ tí ó ń dún, ètò máa ń múná wá. Ó ní iye tá a rà. Epo 400 náírà ó dín 50 náírà, òun ní lítà kan péré. Pẹ̀lú gbogbo ẹ̀ náà, ẹ̀ tún máa tún tò ní.
Ìyẹn 450 lẹ́ ń sọ yẹn àbí?
₦350 ni. Ó dín. Baálé ilé àti ìyáálé ilé ọ̀dẹ tó ń sun ilé epo.
Wọ́n tún ń sun báńkì mọ́jú.
Wọ́n lọ ṣèṣọ́ òru. Ṣé ẹ̀ lọ́fẹ́ sọ ni? Ṣé ẹ rí ọ̀rọ̀ Nàìjíríà, ó débì kan, mo wò ó títí tí akọ̀ǹparọ́ tọ́ra wá jẹ ni, irọ́ ni. Nàìjíríà lè da, àmọ́ kó tó dáa, àfi tá a bá farajì. Níbi tá a gbé ń bá lọ yìí, mo wo àwọn tí wọ́n fẹ́ díje tí wọ́n làmìlaka, òfútù fẹ́ tẹ̀ àṣà tí ò ní kọ́ irọ́ ń parọ́ fúnrọ́. Ó bá jẹ́ Tinubu tí ó lóun fẹ́, ẹ jẹ́ sọ fún yín, èmi ò ṣe olóṣèlú o, gbóhùn ẹ̀ ò bá jẹ́ ọmọ Tinubu kó jẹ́ mọ́ Àtìkù, á sọ àṣẹ olóṣèlú tó tá bá gbó lọ́wọ́ yín à ń lẹ́nu ọ̀rọ̀. Tí Tinubu bá fẹ́ jẹ́ kí Yorùbá nation kó dúró giri, kò ní gbé àpótí, kò ní gbé àpótí. Bẹ́ẹ̀ mo sọ fún yín, àwọn ilé gan-an jẹ́ fẹ́ jẹ́ kí Yorùbá nation kó dúró giri, ẹni mélòó nu wọn ló nífẹ̀ẹ́ Yorùbá délẹ̀délẹ̀? Ṣé ẹ tẹ́ ẹ̀gbọ́n náà, tara ṣẹ̀gán Nàìjíríà?
Kò yá wa náà.
Tara ṣẹ o.
Kò yé wa.
Torí ibi tó gbé lédè, mo rí àwọn fọ́nrán kan, mo ní ah, ọ̀n bá bọ̀, ọmọkùnrin ọmọlúàbí, ó dẹ̀ bọ́ra sí òwò.
Ní báńkì.
Ní báǹkì, gbogbo ohun ẹ̀ṣọ́, gbogbo ohun tó ṣe tí ó ṣe kọ́lọ́fín gẹ́gẹ́ bí ọmọlúàbí, ó bọ́ síta.
Ó sọ ti jù nù.
Torí pé kí ni? Ó ti sún kan ògiri, ó ti sú. Báǹkì ló wà, kò rówó gbà, ebi ń pa. Ẹ wo ọmọlúwàbí obìnrin, òun náà búra sí òwò. Ìyẹn tẹ̀sí dáṣọ díẹ̀ tí ó bo àwọn kọ̀lọ̀fín díẹ̀.
Kọ́mú àti.
Ó bò. Ìyẹn ní ọmọ tòun ò lọ sílé ẹ̀kọ́, ìyá ń jọmọ tòun, ebi ń pọmọ tòun, òun rán school wọn tòun san. Ẹ wo ẹnìkan náà tí ó lọ jókòó sórí ibi tó ti ń gbowó sí orí káńtà.
Ó tiẹ̀ sùn ọ́ bẹ́ẹ̀ gan ni.
Àdèwà ń wòran, kò sún tó burú. Ẹ jẹ́ ká kọ́ mọ́tò owó yẹn náà, torí ìṣòro tá à ń kojú sí ni.
Kí lẹ rò pé ó tiẹ̀ fà á?
Ohun tó fà á, a ní ìmọ̀, a ní òye, a ò ní a sì ní àgbékalẹ̀, but àwọn olórí wa ya ìkà, wọ́n ya ọ̀bàlẹ̀jẹ́, wọ́n ya èèyàn tí ò ṣe é fi hàn ní àwùjọ rárá, wọ́n yẹ ènìyàn tí ò sí ọmọlúàbí tébù ń pè ní value, wọn ò ní rárá. Tí wọ́n bá ní ní kò sí tó burú pé ní àti ṣe àyípadà owó, wọ́n ń ṣe ní gbogbo orílẹ̀-èdè, àmọ́ bọ́n ṣe ń ṣe, wọn ò ṣe báwọn ṣe ń ṣe rárá. Owó máa fi lọ díẹ̀díẹ̀, ó máa lọ kó lẹ́ni, kò ní sí gbèdéke. Àmọ́ wọ́n kàn pa ní oṣù kejì ọjọ́ 10. Àwọn kan ti lọ sí ilé ẹjọ́ ńsìn, ilé ẹjọ́ tó ga jùlọ, Supreme Court, ilé ẹjọ́ tó pé tó bá ti dájọ́ ẹ̀ lọ bòmí mọ́. Ṣùgbọ́n ìjọba àpapọ̀ tó máa ń fọwọ́ jánu bẹ̀rẹ̀ ti pé kò sí ìjọba, àní ìjọba rárá, ìjọba ò sí o. Nígbà tí wọ́n dájọ́ tó ní kẹfì Sunday Igboho lẹ̀, tí wọ́n dá ẹjọ́ ní
Tọ́tọ́ ní ká fún jọ ká fún lówó gangba.
Bẹ́ẹ̀ ni, Kánú gan, wọ́n ní kẹfì Kánú lẹ̀, ẹ ò fi lẹ̀. Nísìnyí wọ́n wá dájọ́ fún yín ẹni ara, torí mo ti kà nínú ìròyìn kí n tó máa bọ̀ lọ́sàn-án yìí. Ìjọba ní a máa fáìlì pé a máa tún lọ sílé ẹjọ́ lẹ́yìn olè tó fẹ́ lọ. Wọ́n ní ilé ẹjọ́ Supreme pé kò ní àṣẹ, kò ní agbára. Wọ́n láwọn gómìnà tó mo fara kalẹ̀ tó gbogbo wa àtàbáyé sọ̀sọ̀ lámìtọ́ àwùjọ, a gbọ́dọ̀ máa mọ ohun tó ń ṣẹlẹ̀.
Bó bá ṣe ń lọ kí èèyàn máa tẹ̀lé.
Wọ́n ní àwọn gómìnà pé wọn ò ní agbára. Kódà kan sọ, wọ́n ní ilé ẹjọ́ ẹgbẹ́ kò ní àṣẹ láti dá ẹjọ́, torí ilé owó tí gbogbo àpapọ̀ tá a mọ̀ CBN, òfin la fi dá sílẹ̀. Ó wà ní òfin tó pé ẹjọ́ yẹn pé kò bá tí wọ́n lọ, kò fẹ́fọ̀ wọn. Ṣérú ẹ̀ dáa? Ṣérú ẹ̀ dáa? Kọ́ máa ta.
Ntí àṣẹ nísìn ni pé kí wọ́n máa ná àti owó àtijọ́.
Àwọn tí ẹ sọ pé títí di ọjọ́ 15 tí a sì máa tún ẹjọ́ yẹn gbọ́, wọ́n ní pẹ́kẹ́ ò gbọ́dọ̀ gbin.
Kí wọ́n kálukú máa ná owó àtijọ́ yẹn lọ.
kọ́ máa ná àtijọ́ yẹn lọ. Torí pé kí ni?
Ìyẹn níjọba wa Nàìjíríà wa.
Ṣé eré ètò yẹn dáa? Ó dáa, ṣùgbọ́n ṣá wọn ò fọpọlọ ṣe. Ẹbí mi léèrè.
Ṣáwò.
Nígbà tó èròǹgbà wọn ni pé ní àti dí àwọn olóṣèlú, ọ̀jẹ̀lú, olè wọ̀bìà, aláìní ètò, aláìní ọpọlọ pípé, aláìní ìmọ̀, aláìbẹ̀rẹ̀ Ọlọ́run Ọba tí wọ́n ń kó pamọ́ sílé ní àti fi owó ra ìbò, ní àti fi owó ta ìbò.
Láti lè dí wọn lọ́wọ́.
Ọfẹ́ bó ẹ̀jẹ̀ mọ́ wọn lọ́wọ́. Òun lè rí àwọn tírélà ńláńlá tí wọ́n ń kó lọ, tí wọ́n ń kó jáde, ìmíì ti bu táyé lórí ẹ̀rọ dáadáa. Àkọ́ àwọn kan náà wà tí wọ́n sọ olóṣèlú tí wọ́n ti kó pamọ́ ní àti máa ná owó yẹn tó bá dìgbà dìbò náà ṣe. Mo ṣá bẹ́ẹ̀ bá fẹ́ ṣòfin, kó má ṣe nígbà tí inú ẹ̀ bá ń dùn, torí òfin yóò mú. Tẹ́ bá torí àwọn kan tẹ́ni ẹ fẹ́ ṣe báyìí, gbèdéke tó fi sí yẹn ó ní mẹ̀kúnnù lára. Àkọ́kọ́, kò ń jẹ́ kí ètò ọrọ̀ ajé kó tẹ̀síwájú. Ẹni tó ń tajà kò lè rọ́jà tà nígbà táwọn arúgbó báǹkì. Ẹ lọ sí POS tó ẹ rà lé. Mò ń sọ ẹni ìwà ní Sàjẹ́ Junction ní ìlú Abẹ́òkúta ní Nàìjíríà. Abẹ́òkúta jẹ́ ọ̀kan ní ara wọn ìlú tí ó jẹ́ gbòógì ní ìpínlẹ̀ Nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá.
Ẹni yẹn wà ní Sàjẹ́ Junction ká tó lọ sí BHS ní ilé ẹ̀kọ́ gíga tí Ọbásanjọ́ ti jáde, apòsù ló wà. Ó ń gba POS ní o, ìyẹn báńkì alábọ́dé, ó ń gba ₦2,000 ní orí 10,000. Mo kò lójú níjọ́ Sunday, mo ní olè ní ẹ́, ọ̀bàlùjẹ́ ní ẹ́, ó ń gba 2,000. Ṣé gbogbo náà ni wọ́n ní ìṣòro kan tó gbó báǹkì? Kí ló dé tá a nira lára? Báǹkì ṣe tiẹ̀, èyí báǹkì a lè rówó gbà, wọ́n ní kákówó àtijọ́ lọ, ẹ̀ tó máa àtijọ́ lọ́la, akówó lọ ẹ̀ fún àwọn tuntun. Báǹkì nígbà tó yá, wọ́n ní a lè gba 20,000. Ìgbà tó yá, wọ́n ní kìí ṣe bẹ́ẹ̀ mọ̀ pé a lè gba 5,000. Àwọn aláìsàn ńkọ́? Ẹ̀rí tí wọ́n lò ní ilé ìwòsàn tó bá ní kán lọ ra oògùn wa. Àkọ́kọ́, èyí tébù pè ní network tó ń bá fẹ́fẹ́ rìn tí a fi ń gbó jáde, ìyẹn tẹ̀síwá daṣẹ́lẹ̀.
Wọ́n dandan ní ṣe.
Àwọn ike tó máa yẹ kí ẹ̀rọ tó ń pọ owó ATM kò ṣiṣẹ́ rárá mọ́.
ATM.
Mo ti rìnrìn àjò kan ní, mi ò bóyá lè dárúkọ báǹkì ẹ̀ kó má jẹ́ gẹ́gẹ́ bí ìpolówó ọjà.
Ẹ sọ.
Ní Sterling Bank ni mo lọ, mo gbé mọ́tò káàkiri. Àwọn alámẹ̀ta àwùjọ tá à ń sọ̀rọ̀, agbọ́dọ̀ máa ṣe pẹ̀lú àwọn oníròyìn. Mo ní mo fẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀ lọ. Mo bá àwọn ìyá arúgbó, almost 60 years, bàbá arúgbó, wọn jókòó síbẹ̀. Mo ní kí ló dé? Wọ́n ní wọn kó sínú ẹ̀rọ tó ń powó ATM. Ah, mo dẹ̀ rí àwọn olórúkọ, àwọn olóṣèlú, wọ́n dẹ̀ wọ́n báǹkì yẹn lọ. Mo mọ olóṣèlú kan.
Wọ́n wọlé, wọ́n ń jáde ní tiwọn.
Wọ́n fi ṣakagbó jáde. Nọ́bà dà sí rọ́ọ̀fù àwọn èèyàn. Wọ́n láwọn tí wọ́n bẹ́ẹ̀ ní aago 4 òru ni wọ́n ti ń sùn. Ẹlẹ́mìí ìrànjẹ tó ń jẹ. Mo wá lu ọgbọ́n, mo ní mi ò ń ṣe oníròyìn, àmọ́ ṣá lámì ètò àwùjọ ni mí tí a máa ń pé àbúrò ìṣẹ́ ni. Mo ní kí ló dé? Kódà gan, kódà nọ́mbà bẹ̀ sí pariwo. N bá pe iléeṣẹ́ rédíò kan, mi fẹ́ gbọ́ o, ẹgbẹ́ kìíní ìsúnú ìròyìn, ó ṣojú mi kòrò. Mo wá gbé spíkà, mo ní kí àwọn aráàlú, mo ní kọ́ bẹ́ẹ̀ ni ẹ sọ̀rọ̀. Wọ́n dẹ̀ lò nínú ìròyìn. Kí la ń bá ká? Emefiele àbí kí ló ti porúkọ ara ẹ̀ tó mọ́ra ní Nàìjíríà?
Godwin Emefiele tó jẹ́ gómìnà báńkì àpapọ̀ Nàìjíríà.
Ètò tẹ́ ẹ gbé kalẹ̀, ẹ jẹ́ ká lọ́pọlọ. Ara ni wà, àmọ́ yẹn ló ti kú. Ẹlòmíì ò rówó gbà ní POS tàbí ní báǹkì láti tọ́jú aláìsàn. Ẹlòmíì ò lè jẹun rárá. Ẹlòmíì ètò ọrọ̀ ajé ó ti pẹ̀lú kùsù. Ẹlòmíì fẹ́ gba contract, kò rówó fi lọ rárá. Ó ṣe jẹ́ pé gbà tí epo wọn, epo sì ní Nàìjíríà tí wọ́n sì ní àti ó ń lọ sí oṣù 5 báyìí sí. Yóò da, yóò da, yóò da, yóò da, yóò da, yóò da. Òun lọmọ kìnnì kan mi fẹ́ dákọ ilẹ̀ yẹn, olófin pẹ́ ní Ṣàpọ̀n. Àmọ́ àwọn tó mọ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn àti yé wọn. Ẹ bọ́ ṣe fara ni wá. Ẹni ká kówó síta pé káyé pákó lọ báǹkì àtijọ́, akó lọ báǹkì, àrò tuntun gbà rárá, àrò gbà rárá. So tí ẹ bá ṣe ń torí àwọn kan ó dáa, ẹ ẹ̀rọ ti mẹ̀kúnnù ara, ó yẹ kí ẹ fọjọ́ kùn owó yẹn díẹ̀díẹ̀ ní. Ṣé bí wọ́n ṣe ₦100 àtijọ́ ńgbà kan tí ó pé tí owó yẹn tí àdàṣe nọ́ọ̀sìn wọn àkókò rẹ̀, kí ló wá dé? Ìgbà tẹ́ ẹ gbé jáde ó ti yá jù, tẹ́ ẹ ní pé gbèdéke tẹ́ ẹ fún ti yá jù. Tó bá jẹ́ bẹ́ẹ̀, a jẹ́ ọ̀lẹ ní ojo ní ẹ̀yin tí ẹ̀ máa tó jẹ́ kọ̀rọ̀ lọ sí, ẹ lè fòfin mú ọ. Ẹ̀yin náà ti ẹ ti dóúnjẹ kújẹ, ẹ ti jẹ dòdò, ẹ̀mí ò lè sòdodo mọ́ rárá. Tó bá jẹ́ bẹ́ẹ̀, kí ló tẹ́ ẹ ṣe mú àwọn tí wọ́n fi mọ́tò ńlá gbówó lọ sílé, tí wọ́n ń gbé Ghana must go báàgì ńlá tó fi ń di owó, tí wọ́n ń ra ẹ̀bù? Ṣé báwọn ló yẹ kẹ́ ẹ mú? Kí ló tí wọ́n ń nǹkan tó ṣẹlẹ̀ yìí á ti pa ọmọlẹ́mí lẹ́kún o.
Rẹpẹtẹ.
Ẹ̀mí á ti sùn báyìí sí, òkú á ti sùn báyìí sí.
Àní nígbà tá a lọ káàkiri, obìnrin kan bú sẹ́kún ní n tó sì ṣekú pọkàn olórí wàhálà yìí lọkọ ń kú sí níbi oṣù kan báyìí o.
Ó mà ṣe o.
Oṣù kan báyìí tọkọ ń kú nínú wàhálà yìí, kò sépo, wàhálà owó yìí náà tún wà ń bẹ̀.
Lórí wàhálà yìí, lórí àìsówó, àìsí kankan, olùkọ́ mi kú.
Ṣé a rí owó yẹn sìn? Kódà báǹkì àgbáyé tẹ̀ tí wá sọ̀rọ̀, torí mo sọ fún yín pé a máa ń mọ́nítọ̀ kó tó ń ṣẹlẹ̀, a máa gbọ́ròyìn ti tàgbáyé lọ́hùn, torí ìròyìn tí ọmọ Nàìjíríà ò lè gbé, àwọn NBC jẹ́ kí wọ́n gbádùn bọ́mí fẹ́ á ti kàn wọ́n ní kò.
Torí ẹ̀ nírú àwa ìṣègbè ìkànnì ìkàlẹ̀ Yorùbá Gidi TV níbi tí lè Sọ̀rọ̀ sàkátà.
tí a lè sòótọ́. Mo ti ẹ̀ lọ ṣètò kan nínú rédíò ní ẹjẹ́ mẹ́ta yìí ní ẹni Ondo tó ayé dùn, ó ní ẹ ti ń bújọba ju o. Mo ní ó mà ṣe o, bí wọ́n bá dẹ̀ lọ sọ̀rọ̀ lórí rédíò pẹ̀lú tẹlifíṣàn, ó dẹ̀ ń takù wọ́n o, ṣètò pé o jẹ́ alákòóso iléeṣẹ́ rédíò yẹn. Mo ní ẹjọ́ má pè mí mọ́, mi ò gbọ́ lọ́wọ́ olóṣèlú o. Bí n bá mi gàrí mo tẹ́ mi lọ́rùn láàrin àwùjọ kòlàkòsàgbé ni mí. Ẹ jẹ́ á sọ, bá a wí àkú, bá a wí àkú, kí ló dé lè sọ lójú ọ̀rọ̀? Báyìí kọ́ ló ṣe wá, báyìí kọ́ o rárá, báyìí kọ́ o, báyìí kọ́ láyé ṣe wá láyé ọjọ́ yẹn. Bàbá wa Elédùmarè wáyé gbà sí eré. So àfi ká sọ, kí ló ń bà yín lẹ́rù? Ẹ̀kúnjọ́ kan, kí ló tá a ṣe sọ? Tẹ́ ẹ bá kú ọmọ aránṣẹ́ lálẹ́ pé àwọn olódodo bàbá wa ó lọ́wọ́ Nnamdi Azikiwe ọmọ àṣòótọ́, Tafawa Balewa ọmọ àṣòótọ́, allocation ọmọ àṣọ ń gbà tí táyé tiwọn. Ẹ̀yin wá jókòó tẹ́tẹ́rẹ́ torí àlùmọ́ọ́nì ọrọ̀ ajé wa ní Nàìjíríà, ẹ fẹ́ máa lámì ẹ̀, ẹ ò jẹ́ kí Nàìjíríà pín. Báwo Nàìjíríà ò ṣe ní pín? Ọ máa pín. Àkọ́kọ́ pínrin láàrin òsì ara. Ẹ wo àwọn tí Buhari tó pẹ́ Buhari yẹn, ẹ wo àwọn tó kó sínú ìjọba, àwọn Fúlàní ni.
Bẹ́ẹ̀ni.
Fúlàní ni.
Àwọn lọ̀gá sójà, àwọn lọ̀gá custom, àwọn lọ̀gá.
Fúlàní ni. Bẹ́ẹ̀ bá mú Fúlàní àti wọ́n máa wáṣẹ̀ sí pẹ̀lú Yorùbá, Fúlàní máa fi sílẹ̀ lọ. Àwọn agbófinró kọ̀ọ̀kan, àwọn ọ̀bàlẹ̀jẹ́, wọ́n máa ń protect wọn, wọ́n máa ń dáàbò bò wọn.
Ń máa ń rówó gbà láti ọ̀dọ̀ àwọn.
So kí ló dé tí a ṣe pé kóńkàkó máa lọ? Ṣé ọ̀rọ̀ yàn nìyá? Ṣé ọ̀rọ̀ yàn ní èèyàn fífẹ́ yàn ni?
Lórí ọ̀rọ̀ owó eléyìí tí ó wọ́n gógó yìí tí a rí gbà ní báńkì nídìí ATM
Ẹ jẹ́ kí n dẹ̀ ṣe àkàì kan fún yín. Mo ṣàkọsílẹ̀ kan ní ọdún 3 sẹ́yìn. Wọ́n fi 281.73 billion naira, òun náà fi tẹ owó ní àti bí ọdún 4 sẹ́yìn tó wọ́n fi tẹ owó. Nígbà tó tún wá yá, ní ọjọ́ 29 oṣù kejìlá ọdún tó kọjá, wọ́n fi 3.88 billion ni wọ́n fi bà owó tí ò dá jẹ́.
Ní 29. Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Àwọn owó tí ò dáa tí wọ́n dá padà yẹn, àwọn owó àtijọ́. Ṣe pé kò dáa náà, àwọn owó àtijọ́ tí wọ́n wò pé kò wúlò mọ́.
Ẹ wá wo ní ọjọ́ 4 nínú oṣù kọkànlá ọdún 2 sẹ́yìn, wọ́n fi ₦58.6 billion, wọ́n wá tẹ ẹ wòran. Ṣé ọpọlọ ẹ̀gán pé wọ́n wá fi tẹ 2.5 billion? Ẹ wòran, ẹ fi ₦58.6 billion.
₦58.6 billion.
Ẹ fi tẹ ₦2.5 billion.
Àfi tẹ ₦2.5 billion.
No, ẹ bọ̀ bí ìgbésẹ̀ lè ọ̀ǹda mi sí inú àpẹẹrẹ.
Bí ẹni kó lè yẹ wílò míì, kéèyàn ní mọ́tò kan tó wọ̀ ti ₦5 million, kó o wá lọ fi swap, kó o lọ fi gba mọ́tò 1.5 million, mọ́tò ₦5 million, ó lọ fi gba mọ́tò 1.5 million. Ṣé onílàákàyè ẹ̀dá kan lè ṣe bẹ́ẹ̀?
Owó yẹ kí ló tí wọ́n ṣe fi irú àwọn ASUU tí wọ́n fún lówó oṣù 8, wọn ò sanwó wọn láti bí ọdún 3 sẹ́yìn ni wọ́n ti jọba ṣe àdéhùn tó ń sọ. Irú àwọn ọmọ wa tí ó wà léwe, àwọn masters degree holder, àwọn onímọ̀ ìjìnlẹ̀ yàtọ̀ sí àkọ́kọ́ onímọ̀ tí ìfẹ́ ti gbogbo ẹ bá wọn wáṣẹ́, ṣé wọn lè fún ẹ wáṣẹ́ fún wọn ni? Ṣé ọ̀rọ̀ yan ni? Wọn ò lè ṣe é tó pé wọ́n máa rí jẹ nínú màjẹ̀rí, wọ́n máa rí jẹ nínú owó yẹn. Ẹ tún wá wòran. Nígbà tó di ọjọ́ kẹrin ọdún 23,
23.
Ọjọ́ 23 ní oṣù kejìlá ọdún tó kọjá lọ, ẹ mú tó yẹ lọ, wọ́n wá ná ₦58.6.18 billion ní àti tẹ ₦2.518 billion.
Ẹ tún ṣàlàyé yẹn lẹ́ẹ̀kan sí, 58 point point six
58 point six point eighteen billion naira ni wọ́n fi tẹ two point five eighteen billion naira.
five ₦2.5 billion ni wọ́n tẹ̀ jáde Látara
Bẹ́ẹ̀ni. Ní àtàrà 58 point.
Bí wọ́n ń da owó wa nù ní.
Tó bá dàbí lọ, ẹ lọ Google ẹ. Àwọn aṣọ research káà tó wá sórí ètò, àwọn ò sọ orí ìfẹ́ lásán, àwọn ò ṣe oníròyìn ẹlẹ́jẹ̀. Yorùbá gidi náà kì í ṣe oníròyìn ẹlẹ́jẹ̀.
Àwọn náà mọ̀.
Bó bá ṣe bá la ṣe máa sọ. Ẹ wá wò yẹn sìn, ètò ọrọ̀ ajé wa ó ti polúkúmuṣu. Ẹni tó gbọ́jà sílé kò lè ta ọjà níta torí tó bá nísìnyí wọn tẹ gbowó àtijọ́ ẹ̀.
Àwọn èèyàn tiẹ̀ ti jẹ gbèsè lọ káàkiri.
Jẹ gbèsè lọ káàkiri.
Ó ra gáàsì tó fi dáná oúnjẹ àfi kó rà láwìn.
Oní pos mi tiẹ̀ ti polúkúmuṣu, ó ta ti tilẹ̀kùn torí kò gbà báǹkì. Àwọn ní báǹkì yẹn, wọ́n wá ń dàgbọ́n kan, wọ́n máa kó fún àwọn ní POS, wọ́n máa kó ẹ̀ fún wọn, wọ́n á ní kí wọ́n gbé báyìí. Mo sọ ti ṣàjẹ́ fún yín junction, àpò òsì ní tẹ́ bá ti ń lọ, 2,000 ló ń gbà lórí 10,000. Èmi Ọ, gbogbo wọn pọ̀.
Òun nìkan kọ́. Bá ṣe ń gbà káàkiri nìyẹn.
Obìnrin kan wà, ó wà dáadáa, tẹ́ bá ti kó níbẹ̀ yẹn, tó bá kú díẹ̀ kẹ́ dé BHS ní ṣàjẹ́, apá ọ̀tún ló wà. Mo ní wá ń bí ó dẹ̀ pẹ́ ní Kìrìsìtẹ́nì, ẹ lẹ́ ń ba Kìrìsìtẹ́nì jẹ́, ẹ lẹ́ jẹ́ kó máa sọ̀rọ̀ òdì sí Ọlọ́run Ọba. Ó ló yẹ rí rárá, ó wá ń kọ̀ọ̀rọ̀ Ọlọ́run ò ń jó. Ìyẹn ń gba ₦1,600 ní orí 10,000. Mo dẹ̀ mọ́ obìnrin kan ní junction àdàtọ́, tó bá yẹra à sọ, tó bá yẹ burú à sọ. Obìnrin ń gba ₦300 per 10,000.
₦300.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Bóyá ọ̀nà tó ń fi
Ibẹ̀ mo ti ń gba owó mi, gbogbo ọ̀nà ọkọ̀ ni. Ṣẹ́rí ọmọ Nàìjíríà, a ní àṣà kan, ẹbí bàṣà wo nìyẹn? Tó bá ti pé ibi tí ìjọba tó bá ti mẹ́yẹ tí wọ́n sojúṣe wọn, a máa ń lu ọ̀nà yẹn ní àti fi àjẹ ara wa.
Ṣùgbọ́n ká mọ́ ẹ wo dáadáa o, kó tó lè rí ₦20,000 gbà lọ́wọ́ yìí ní báńkì, ìyẹn ó ṣe wàhálà tó pọ̀ o.
Kì í ṣe pé lóòótọ́ ni wàhálà ni, but ó ní èmi mọ àwọn tèmi, àwọn tèmi sì mọ̀.
Torí níbi tí mo ti gba ₦10,000 jáde, wọ́n gba ₦600 lọ́wọ́ mi. Àwọn èèyàn tún sọ fún mi pé, "Ah, ẹnìyẹn mà níwà tó dáa o."
Ẹ tí rẹ̀ ní àti bí máa gbà.
Lórí 10,000.
But Tó bá jẹ́ oníjìbìtì tó ní Ṣàjẹ́ junction, ìyẹn á gba ₦2,000. Ó ti pọ̀ ju. Gbogbo ọ̀nà kan ní oṣù kan tó gbowó yẹn.
Ẹlòmíì, ah, ok, ẹ̀yẹ wo tepo tó wọ́n sìn gáàsì tepo, epo yẹn, mo mọ àwọn kan nínú àwọn tí tẹlẹpo yẹn, keg náà máa rọ́ sí 25 litres, ìyẹn 25, wọ́n máa tà ní 8,000. Àwọn yẹn gbé bíi two five lé wọn lórí, torí five five ló yẹ kí wọ́n ta 25 litres, tó bá ta ní ṣòro ₦189. So àwọn tó ní tó ń ta ní 350, ìyẹn 15,000 ni. Kò rẹ̀ tún ní pé àwọn á ní pé àwọn á lọ gbé igi kan irin, ah, àwọn á ní kò sòpò mọ́ keg ẹ̀ ní wọ́n stọ̀ jọ, ó wà káàkiri á mọ̀ yín. Ṣùgbọ́n tó bá ní Nàìjíríà lára, tó o bá ní wọn lára, Ọlọ́run bá ní ẹ lára. Àwọn ẹ̀mí ló ti lọ sí, ẹ ti pààyàn sáyé, ẹ ti pààyàn sí ọ̀run, ẹlòmíì gan ẹ ti pa kú ló mú ẹlòmíì lọ, ẹlòmíì lọ pokùnso, ẹlòmíì dáná sunra ẹ̀. Mo tẹ̀ mọ̀ kan nínú àwọn tíṣà wa ní Ogun State, mi ní dárúkọ ẹ̀, ó gbé sniper jẹ báyìí.
Ah.
Bẹ́ẹ̀ ni mo wà.
Ṣé kò kú báyìí?
Ẹ kò tí ì kú, ó ṣe hospital. Tá a bá parí ètò, máa pẹ́ nìyẹn pé ṣóṣù wà láyé. Ọ̀dọ́mọdé ni, kò tí ì pògójì ọdún.
Kí ló bà lọ́kàn jẹ́ ìṣòro yìí náà?
Ah, bẹ́ẹ̀ bá rówó lọ́wọ́, ìkòsówó, kò sépo, kò sóúnjẹ, kò sómi, kò síná, kò sí ọ̀nà, nǹkan méje yẹn tó ronú. Ṣùgbọ́n mo bẹ̀rẹ̀ mọ́ Nàìjíríà, ẹ má ronú o.
Ẹ má para yín o.
Ẹ má pokùnso.
N tó wá yìí yóò lọ.
Ẹ má para yín o, ẹ má dáná sunra yín o, ẹ má gbé májèlé jẹ o. Ó sì máa dáa nígbà tí Nàìjíríà bá máa dáa, kó sojú mi àti ẹ kí àjọjọ rọ̀. Gbogbo Kúnlé Fásùgbà àti oní kámẹ́rà wa àti gbogbo àwọn tó ń di iléeṣẹ́ Yorùbá Gidi mú, kò yẹ ká má jọ Nàìjíríà. Àtẹ̀mí náà tí mò ń sọ, Dr. Ayédùn Àṣà Àṣẹgun, àti jìyà. Ẹ̀yin ẹ̀sẹ̀ máa gbàdúrà, àmọ́ ẹ gbégbèsè.
Àwọn kan sọ pé wọ́n Nàìjíríà tí wọ́n ń pariwo yìí wípé òun ni ọ̀nà tó dáa, ṣùgbọ́n bá a bá tún wá ní àwò wọ́n Nàìjíríà yìí, ṣó wọ́n Nàìjíríà ṣá, ṣó lè ṣàǹfààní? Kí lọ́nà àbáyọ sí ìṣòro tá a ní lọ́wọ́lọ́wọ́ ńlẹ̀ yìí ní Nàìjíríà?
Wọ́n Nàìjíríà kò kì í a ò ṣe ẹ yóò ṣe wọ́n Nàìjíríà. Mo kẹ́kọ̀ọ́ kan nígbà tí mo ṣe NC mi, tí mo dẹ̀ ṣe yunifásitì mi, tí mo lọ, mo tún kọ́ ní master, mo dẹ̀ tún kọ́ ní kínní náà ní PhD mi. Course wọn pè ní Nigeria as a nation, pé Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Irọ́ ni o. Nínú èdè ayàtọ̀, a ò tiẹ̀ a gbọ́dọ̀ ara mọ́. Àwọn àyò èdè tòyìnbó ní ààyò tó pè ní lingua franca. Èdè Haúsá, èdè Yorùbá, èdè Ìgbò ní òun ní mẹ́ta gbòógì. Tábàlẹ̀ fẹ́ sọ Haúsá, wọn ní kí ló, Yorùbá ní kí ló dé, ṣé àwọn wá jẹ́ olùwòran ni? Bàbá fẹ́ sọ Ìgbò, Haúsá ní kí ló dé? À ń ṣe orílẹ̀-èdè rárá. Àwọn olórí àánú ọ̀dẹ̀ àpò sàn. Kí ló fà á? Ó ti di ẹlẹ́yàmẹ̀yà. Báwọn kan bá ti kówó jẹ, tó bá jẹ́ kínní ọmọ ṣe bí Adams Oshiomhole ló sọ, ó ní tó bá ṣẹ̀, ó ní tó bá ti ṣẹ̀, máa bọ̀ nú ẹgbẹ́ wa, ẹgbẹ́ APC.
O ti bọ́ abẹ́ ààbò nù.
All peoples have been chained, pé a ti di àwọn èèyàn ní ìgbèkùn pẹ̀lú ẹ̀wọ̀n. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Èmi ò ṣe olóṣèlú, gbóhùn yìí kò sẹ́ni tí mo sọ fún yín, ẹgbẹ́ tó bá yẹ dáadáa á sọ. So kò sí pé láyé rárá téèpù pè ní nepotism, kò sí rárá. Wọ́n gbé ẹ̀kọ́ ju ẹ̀kọ́ lọ. Ẹ wo gbogbo ipò tó wà, ẹ̀yà Fúlàní ló gba gbogbo ipò yẹn, tí wọ́n ń ṣe, tí wọ́n ń ṣe, tí wọ́n ń ṣe, tí wọ́n lè fọwọ́ lágbára lójú. Ẹ wo tó ṣẹlẹ̀ ń sìn àwọn agbésùmọ̀mí. Ó ní iye ọjọ́ tí wọ́n fi pè pé ẹ tiẹ̀ sọ pé àwọn tó ń dàlúrú ni wọ́n ní ara Buhari ní rárá pé wọ́n ń ṣe bẹ́ẹ̀. Nígbà tó ṣe gbé délé ìgbà ṣòfin lọ́sẹ̀ ló dà kó burú, ẹ̀mí ònú wọn náà ti mú ṣe pé wọ́n tún ní kí wọ́n tún máa fún wọn ní ìdáríjì.
Bẹ́ẹ̀ wọ́n ní kán máa fún wọn kọ́, wọ́n fún wọn ní ìdáríjì.
Sunday Igboho tí ò dẹ̀ Sunday Igboho tí ò dẹ̀ ṣẹ̀, tó jà fún ètò ọmọ ìlú, ẹ wá fi sí inú àhámọ́ lọ́hùn.
sí wọn lọ́rùn.
Ẹ tún wá digun lọ bá ń lé, ẹ pa àyàn arẹ́jẹ̀ tó sàn, ẹ pa àyàn.
Wọ́n tún bà nǹkan jẹ́.
Ẹ tún bà nǹkan jẹ́.
Àwọn mọ́tò olówó iyebíye.
Ẹ bàjẹ́.
Ilé olówó iyebíye.
Ẹ tún lọ lùdí ẹ̀pọ̀ pẹ̀ láwọn ní Kútọ́nù lọ́hùn, ẹni kan máa fi sílẹ̀. Ọjọ́jọ́ kan ń bọ̀ tá a sùn tá a ní jí mọ́. Kò sí dọ́tọ̀ lágbájá, kò sí pòfẹ́sọ̀, kò sí evangelist, kò sí chief lágbájá, agbọ́sẹ̀ ti gbókùdé. Orúkọ méjì náà sàn lé ayé bí mi léèrè.
Ẹ ṣáà wò.
Olóòtú, ìjọ tó bá bíyàn, ìjọ kejì tó bá fi sọmọ lórúkọ, wọ́n máa fún yàn lórúkọ. Ìjọ téèyàn bá kú, olúwa ti di òkú, òkú lórúkọ kejì, wọ́n máa yọ orúkọ ẹ̀ kó ń bẹ̀. Ipò tó wà, wọ́n máa yọ kó ń bẹ̀. Kò sí àlùfáà, kò sí wòlíì, kò sí dókítà mọ́. Agbọ́sẹ̀ ti gbókùdé, agbọ́ ìjọ ò lẹ́ máa sìnkú ni. Bẹ́ẹ̀ ni Ṣé ẹ ti lọ wòkú mọ́ṣúárì? Òun lórúkọ kejì. Àrò ara kí la mú wọlé ayé nígbà tá wálé ayé bá ṣe eléyìí àdálẹ̀ ni tábàlọ́ náà a máa dálẹ̀ ni tó máa kó fún wa kò sún tá a fẹ́ ṣe mọ́. Gbogbo ayẹyẹ tó ń ṣe òfútù fẹ́ẹ́ tẹ̀.
Àṣà tí ò ní kán.
Bẹ́ẹ̀ ni, ẹ wo ọ̀rọ̀ èrò epo láǹsọ nísìn, ọ̀rọ̀ epo ẹ̀ ń sìn ó dá wàhálà sílẹ̀ ní Nàìjíríà. Àkọ́kọ́, àwọn wọn ti gbówó lórí ọjà tí wọ́n ń tà.
rẹpẹtẹ Rẹpẹtẹ.
Ìkejì, owó ọkọ̀ ó ti gbówó lérí.
Dandan dẹ̀ ni.
Ó ti gbówó lérí. Mo fẹ́ rìnrìn àjò kan ní ọ̀lánsìn, mi ò lè gbé mọ́tò lọ. Bẹ́ẹ̀ ni, mi ò lè gbé lọ.
Torí epo.
Torí epo mọ́tò yẹn, owó epo yẹn to and fro almost ₦7,000 ni.
70.
Almost ₦7,000 seven yẹn ṣe, but tí n bá dé kura, tí n bá rà alọ́ àtàbọ̀ má ṣe lè bọ́, but mi ò lè gbé lọ. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹlòmíì náà tí wọ́n fẹ́, ẹlòmíì bóyá ara ẹ̀ ò yá, kò sí mọ́tò tó máa gbé lóru. Ẹlòmíì tiẹ̀ ti bẹ gbé mi mì nígbà tó bá lè pọ̀ ní mọ́tò tó dẹ̀ gbé lọ. Ìyẹn lọ bẹ́ẹ̀. Refinery wa, wọn ò lè ṣe é. Tó bá ṣe wọ̀n níjẹ níbi màdàrú, ó ní owó tó máa ń bù sínú kíní yẹn ní gbogbo ọdọọdún nínú ètò ìṣúná tébù pè ní bọ́jẹ́tì. Wọn ò lè ṣe é. Ta ló gbowó? Kí lẹ fowó ṣe? Ibo lẹ kówó sí? Buhari òṣèlájú òsì ń wòran. Ṣé bó lórí la pè ẹ́? Tọ́wọ́ tẹ̀ ń tiẹ̀ ń tìkùtì, o ò rẹ̀ lọ́pọlọ kó o lórí ẹ ṣe ohun tó yẹ kó o ṣe. Ọdún 8, ohun tó wà lókè tì tó aṣọ́gbẹ ìfọ̀nàrí mẹ́rin tá a ní àmàrí túnṣe ẹ̀ ń kó epo àìfọ̀ ẹ̀ ń kó lọ sókè òkun.
Crude oil.
Wọn ò lè rí ṣe. Èmi ni wọ́n lè ní lọ́hùn, èmi ọ̀tọ̀ ni tó máa pè.
Wọ́n láwọn náà ní refinery sí òkè òkun káàkiri.
Ẹ̀ tó ẹ̀ ní wọ́n ṣe jẹ́ kó tó túnṣe, òun ló ń fìyà jẹ wá.
Fẹ́ mọ̀ sáré nìkan.
Àwọn ohun tá à ń rí nínú epo àkàn yẹn ó mà pọ̀ o. Ṣé ti kerosene la fẹ́ sọ ni, àbí ti bẹntiró, àbí ti ohun tá a fi ń parun, àbí ti gáàsì afẹ́fẹ́ la fẹ́ sọ ni?
Bẹ́ẹ̀ ni.
Ó pọ̀ rẹpẹtẹ, ó fẹ́ lé ní 30. Àṣe ara àti gbójúlépo ètò ọ̀gbìn àkó síbẹ̀ ara epo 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 mi tẹ̀ àmọ̀ràn ẹlẹ́yìn owó ràn wọ́n tẹ́gbọ̀n pè ní subsidy àti ẹ̀mọ́ kókó. Nísìn epo ti di ₦350 per litre. Ìjọba láwọn ò fowó kún, alágbàtà ní oníràn lára agbọ́n ń sẹ́, ìkàbùrù ń sẹ́, ojú olóko orí kùdùkùdù. Kí wàá ní kókó? Ta ló ń parọ́ nu yín? Ẹ̀wù yàtọ̀ àwọn yẹn ń jẹ ìyálé ilé balẹ̀ ilé ti di àwọn tó lọ́ ṣèṣọ́ òru ní ilé epo. Ẹlẹ́mìí àsunu mọ́tò, èmi àgbẹ̀ mọ́tò síbẹ̀ kó tó kílẹ̀ tó mọ́, wọ́n á ti jí bátìrì yọ. Ìyàwó á dé ọ̀nà mẹ́ta, kò tún rí epo rárá.
Tó yá àdá sa ikún sá lọ, àdá tó nù má ṣe o.
Bàbá òbí ó ní Nàìjíríà ìlú olókìkí, ìlú ọlọ́lá, ìlú aláfẹ́, ẹ jẹ́ ká sowọ́pọ̀ kí ìlú wa kó lè dára. Á dára, á yẹ wá o, Nàìjíríà á dẹ̀rọ̀ káyọ̀ má bàjẹ́. Lóòótọ́ ni ṣé àwọn olórí aṣọ bí tí ẹja bá fẹ́ bàjẹ́, orí ló máa bàjẹ́.
Bẹ́ẹ̀ ni, orílẹ̀ èdè àti ìbàjẹ́.
Tí orí ò bá ti da, kò dá nìyẹn. Kí la yàn yín síbẹ̀ fún? Alẹ́kẹ́ ẹ lọ ìránṣẹ́ lẹ jẹ́ fún wa, arán yín níṣẹ́ ni, ẹ wá di ẹ wá jẹ̀gàba lẹ́ lórí. Ayé àtijọ́ àwọn ẹgbẹ́ ó lágbára. Nísì gómìnà ló ń pàṣẹ fẹ́gbẹ́, gómìnà tí ẹ lè yọ alága ìbílẹ̀. Ó lè yọ alága ẹgbẹ́. Torí ẹ̀ ni Buhari ló ṣe dá ọgbọ́n ètò yẹ fáyà APC chairman, ó fáyà ẹ̀. Kì í ṣe Adams Oshiomhole o, ìkan tó wà ń bẹ tẹ́lẹ̀, ó fáyà ẹ̀. Kò dẹ̀ wáyé, kò wáyé bí bàbá Báyọ̀jọ́ mọ́ ṣe jákànjú tó, kò wáyé rárá. Wọ́n fọgbọ́n ṣe ni. Kí la ń bá káàkiri? Ẹni tó lówó lọ́wọ́ kò lè gbowó báǹkì, owó wà báǹkì.
Ṣé ẹ̀dẹ̀ rówó yẹn gan lápá ilẹ̀ Haúsá lọ́hùn, wọ́n ń wọlé lọ fún wọn lówó yẹn ni. Wọ́n á fún wọn lówó ẹgbẹ́ owó tuntun, ẹ kó owó àtijọ́ owó yẹn wá o.
Torí ẹ̀ la
Wọ́n tún wá fún wọn ní èlé ẹgbàá ₦200 extra.
Mo gbẹ́ nìkan tó Mo gbẹ́ nìkan ní ìjẹta tó ìyẹn lámìta àwùjọ, ó ní ká má bu wọn. Mo wá pè, kò lọ, ó dùn mí. Ó ní bóyá kán ṣe é nìyẹn. Ó ní Ó ní local government tó pọ̀, ó ní báǹkì wọn lè má ju local government kan lọ.
Lọ́nà wo?
Báwo ni ìnàkó ṣoṣo tí Bó ṣe àánú rárá ni.
Kí n tọ́ bó lọ́bọ̀ ṣe náà kí o ṣáwọ̀ onírú àwọn Agbègbè bẹ́ẹ̀ ni.
Èkó yà mí lẹ́nu.
Ọdẹ dá nìyẹn. Báńkì òní ń bẹ nínú ọdẹ nínú.
Àwa ní Nàìjíríà ọ̀kan, ṣé ọ̀kan ni wá nìyẹn?
Àìmọye àwọn abúlé ta ní.
Ṣé ọ̀kan ni wá? Níbi tó gbélé dé, tí ẹ bá dé ilẹ̀ Haúsá, tó bá ti lè sọ Haúsá báyìí, Haúsá máa kó ìmọ̀ra ni, torí wọn ò gbé ìbò. Mo fìlú kan mo bọ̀ wọ́n láṣìírí, ọlọ́pàá ni wọ́n ń bẹ̀ yẹn. Wọn ò tiẹ̀ gbọ́ nǹkan tó ń jẹ́ ìbò rárá.
Tí a bá dé position yẹn nílùú yẹn, ilẹ̀ Haúsá ni. So wọn ò ní record pé wọ́n kọ̀ọ̀kan lẹ̀. Wọ́n gba ẹnìkan ògbùfọ̀ tí ó máa sọ Haúsá, yóò sọ èdè òyìnbó, yóò sọ Yorùbá. Wọn Mo ní ṣe Nàìjíríà náà làwọn yìí adé Kí là ń tọ́ra jẹ fún?
Lọ́ba tán. Lọ́ba tán. Ògbufọ̀.
So wọ́n ń gbé ẹ̀kọ́ ga ju ẹ̀yà kan lọ, wọ́n ń dàbò ẹ̀yà kan ju ẹ̀yà kan lọ. Òun ló fàdájà tí ò fi tẹ̀síwájú rárá.
Ọ̀rọ̀ rèé, ọ̀rọ̀ rèé, ọ̀rọ̀ rèé. Kí ni Kí ni káwọn ọ̀dọ́ Nàìjíríà ṣe?
Kí wàá ní ọ̀nà àbáyọ?
Kí lọ ọmọdé àtàgbà ṣe? Kí lọ́nà àbáyọ wa?
Ọ̀nà àbáyọ.
Àwọn ọmọ Yorùbá tọ́rọ̀ kàn jù.
Ọmọ Yorùbá, ẹja kò ní rìkíṣí. Ọmọ Yorùbá, ẹja kò ní ọ̀tẹ̀. Ọmọ Yorùbá, ẹja kò ní pé tí ní mo fẹ́ ṣe, èmi ló kàn, èmi ló kàn, èmi mo fẹ́ ṣe. Oyè ìdílé bàbá ẹnìkan ni. Kí ló tẹ́ àṣesowọ́pọ̀ kí àjọ ṣe ẹ̀jàgbá tá fẹ́ jà yìí ọmọ Yorùbá kó bọ́ kò nínú oko ẹrú, torí àánú máa ń lò. A ní ọgbọ́n, Yorùbá ní ọgbọ́n, a ní ìmọ̀, a ní òye. Nígbà tó bá lè lọ tó bá gọ iṣẹ́, wọn máa gbé àjùlẹ̀, wọ́n máa lò wá ní láti ṣe nǹkan tó yẹ ká ṣe. Wọ́n tún máa pay back. Ẹ bọ́ yẹ ti Tinubu fún ní ọdún 4, wọ́n kéjì ẹ̀ nígbà tí Buhari kọ́kọ́ wá. Nígbà tó tún fẹ́ wọlé lẹ́ẹ̀kejì, wọ́n tún fi ṣe adarí fún àwọn tó máa pètè síjà. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ń sìn sìn, wọ́n ti ń gbá game fún báyìí sìn. Wọ́n ti ń gbá game fún báyìí.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Lóòótọ́ ni ló fi ẹ̀ka.
Àwọn kan sọ pé kì í ṣe torí yẹn, pé àṣebẹ́gbẹ́ òṣèlú kan náà ni wọ́n jọ wà.
Wọ́n ní bí ò bá nídìí obìnrin kì í jẹ́ kólú. Ó wá sábẹ́òkúta, ó sọ ó ní
Ẹ bá gbé epo pamọ́.
Ṣé inú ẹgbẹ́ kan náà lọ́jọ́ wa?
Kẹ́ ẹ change ink owó náírà, kẹ́ ẹ pààrọ̀ ink owó náírà.
Àárín wọn ti ń dàrú nìyẹn.
A máa dìbò, a máa wọlé.
Ibi ẹlẹ́ẹ̀kẹ́ ti mọ̀, ẹgbẹ́ kan náà lọ́jọ́ wa. Tó bá pé PDP sì ni, àní PDP kan ló ń sọ òun kan ti ń rí.
Ẹ wá yìí, ó ní ẹgbẹ́ òṣèlú PDP, a máa lé wọn kúrò.
Agbárí ni iná ti ń jó lórí kókó.
Bíi pé PDP ló wà ń pò.
Iná ti ń jó lórí kókó. So ìyẹn ló yẹ kí bàbá Tinubu kí àwọn ronú ara wọn wò pé kí wọ́n support pé Yorùbá nation.
Àwọn kan sọ pé ó ń gbárùkù ti Yorùbá nation lábẹ́lẹ̀, pé ó fi ṣe plan B, pé bí ìbò òun ò bá ti work fóun, pé yóò wá ṣe Yorùbá nation.
So yóò ajá rẹ.
Yóò lè wá já rẹ ńlẹ̀ Yorùbá.
Ọlọ́run ló mọ Ọlọ́run ló mọ tí ẹnìkan mọ̀.
Àwọn kan ní irọ́ ni, ṣùgbọ́n táwọn kan tá à ń gbọ́ lábẹ́lẹ̀ nu. Àwọn kan sì ń sọ pé ọ̀rọ̀ Tinubu tí wọ́n fẹ́ kó di ààrẹ Nàìjíríà yìí, pé tó bá dà rẹ bí ẹni ń gbẹ́ kòtò jíjìn tí wọ́n wá da
Àwọn mìíràn ìjọba ẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀, àwọn mìíràn ìjọba orin ẹ̀ àkàǹgbàtà lọ sílẹ̀ kan primary. So wọ́n gbẹ́ kòtò.
Tí wọ́n dẹ Wọ́n tẹ́ níbẹ̀ fún
Nígbà tí wọ́n gbẹ́ kòtò, wọ́n dẹ́ níbẹ̀, so lọ́wọ́ mìíràn.
Wọ́n ní máàlù olójú líle ń ọmọ Fúlàní Shettima, wọ́n lòun gan ni wọ́n fẹ́ fi jà rẹ̀. Wọ́n ní nítorí pé bí ó bá ṣẹlẹ̀ pé ìbò yìí bá wáyé tán, tí Tinubu bá wọlé, tí wọ́n sì gbé ipò ń fún un, wọ́n ní àfàìmọ̀ kó má jẹ́ pé yóò kàn lóṣù díẹ̀ ní gbogbo ẹ̀ ó rà ń ta fẹ́ẹ̀lì, tàbí kó má jẹ́ pé yóò lóṣù díẹ̀ ní Nàìjíríà, yóò lọ lè tó kù ní bíi ti Buhari, kó tó di pé wọ́n tán bí wọ́n transform Buhari ni o, tí wọ́n yí kó tó di pé ó ṣàwádẹ́ tí ń gbélé kí n mọ bẹ́ẹ̀.
Ó yí Olúwa.
Ẹ̀yìn tó ṣókùnkùn lójú ẹ̀dá, kedere lójú àwọn èèyàn, àbí sorry, tó ṣókùnkùn lójú èèyàn, kedere ní lójú Elédùmarè.
ọ̀dọ̀ Olúwa.
Lórí ọ̀rọ̀ ti Buhari hùn, pé kó má jẹ́ ń tán ṣe fún Buhari náà ń bọ̀ á ṣe fún Tinubu, tí ò ní lẹ́nu ọ̀rọ̀ ọ̀tọ̀lẹ́ni tí ó máa pàṣẹ tán sì da nǹkan rú fọmọ Yorùbá.
Òun gan ti ń rí ìmọ́lẹ̀ yẹn díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó ti ń rí ìmọ́lẹ̀ yẹn díẹ̀díẹ̀. Ẹ pé ńgbà kan wọ́n fẹ̀sùn kan ààrẹ Buhari, wọ́n ní kò bá jáde rárá. Wọ́n ní àṣẹ ẹgbẹ́ if gan ìbẹ̀rẹ̀ pẹpẹ ní àrí pé ńgbà tí wọ́n fẹ́ ṣe ti ìyẹn primary election yẹn náà, ó làmìlaka, ó fìdí ẹ̀. Ìgbà tó pariwo, tó wá sábẹ̀tà tó pariwo kódà gan Buhari sọ, ó pa àwọn gómìnà tó ìròyìn gbé, tó bá jòtọ́ là ń sọ, ìròyìn gbé pé ẹ̀yin gómìnà wọ̀nyí o, nǹkan tó ń fẹ́, nǹkan tẹ́ ẹ fẹ́ òun ṣe fún yín o, ẹni tó wọ̀ òun lọ́kàn ẹ bóun fọwọ́ sí. Ó sọ, wọ́n pè mí sí iléeṣẹ́ tẹlifíṣàn kan, mi ìfẹ́ dákọ̀ àwọn, ó sọ gbogbo ẹ lọ, ọ̀tọ̀ lẹ́ni tó fẹ́ lò, Tinubu kan ló fẹ́ lò.
Bí Ọ̀ṣínbàjò làwọn kan ń wò àbí?
Àwọn tẹ̀sán gbà yẹn, wọ́n ní làwà ipò òun ló fẹ́ lò gbà yẹn ni wọ́n sọ gbà yẹn lọ́hùn. Ìgbà tó máa wọlé lọ, lọ́ bá dé náà ní làwọn náà mú wọn, làwọn gómìnà bá yarí ẹ láyé pé làwọn lè lọ, pé àwọn ò ní gbà pé kò lè lọ.
Buhari wá rí pé ọ̀rọ̀ ti dójú ẹ̀, bí ó ju alẹ́ nìyẹn ẹ fi Tinubu. Ẹ wá wo géètì tó wá gbá Machinda àti Lawal. Tó ẹ̀ ní ètò ìdájọ́ Nàìjíríà, ó bà mí lẹ́rù, ó bà mí lẹ́rù. Ẹ rí pé ní àná bíjẹta, wọ́n ti ní Lawal pé ó ní ẹ̀tọ́ ní àtìlọ́sójú nílé ìgbìmọ̀ aṣòfin ńlá, Senate, ní Yobe State, pé òun ni wọ́n wá lẹ́yìn tí bẹ́ẹ̀ pé kò láṣẹ. Mo wá kà dáadáa, wọ́n ní ẹ̀sùn tó fi kàn pé kò fẹ̀sùn kó torí Lawal kò ṣe primary election. So wọ́n ní ẹ̀ ọ̀nà tí ẹ̀ lẹ́yìn kó fi kàn pé lọ́ọ́ fi ẹ̀sùn ìwà àbàjẹ́ kàn pé wọ́n ó ṣe dáadáa o, kò ṣe dáadáa, wọ́n máa fẹ́ tiẹ̀. Ẹni táyé ò fẹ́ ìbáṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ, wọ́n ní wọ́n gbá tiẹ̀.
Kí náà ló ṣe gan?
Gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ, ó wà lókùn sí àti gbogbo wọn pátá. Tábánikà dìbò fẹ́gbẹ́ mi nípa tó ń jẹ, kò sẹ́yìn tó kò sẹ́yìn kan tó tí a lè tọ́ka sí pé ṣe dáadáa nù wọn.
Pé ọ̀dọ̀ àwọn eléyìí ló wá sàn o.
Bẹ́ẹ̀ni.
Ẹja dìbò fún ọmọ Yorùbá o.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tá a lè nàka sí pé ah, Àfi kí Yorùbá ó pakítí mọ́lẹ̀ kí wọ́n gbọ́dá sọ̀rọ̀ ara wọn.
Kò sí. Ìkan wà nínú wọn. Ìkan wà nínú wọn. Àwọn tọ́lọ́mbà kọ́ ló máa wọlé.
Ṣé ìṣe Peter Obi lẹ́ ń sọ?
Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó ń pè ní àtẹ̀gùn ní àti ṣe àṣeyọrí. Èbó pè ní
Dáadáa bí.
Irọ́, wọ́n pè ní kò sí structure. Kò sí ìpìlẹ̀. Àkọ́kọ́, kò sí gómìnà tí ó ń ṣe Labour láti ṣiṣẹ́ fún. Ìkejì, kò sí House of Rep tó wà ní Labour. Ìkẹta, kò sí Senate, ilé ìgbìmọ̀ aṣòfin tó lè ṣiṣẹ́ fún. Ìkẹrin, kò sí àwọn local government. So ẹgbẹ́ apá kan ni.
Ẹyẹ sì ìfapá kan fò.
Ẹ̀ torí pé ó ní ètò tó dáa, ṣùgbọ́n ṣá kò lè wọlé. Tí a bá wo ètò ìṣèlú Nàìjíríà, ọ̀tọ̀ láyé owó, ọ̀tọ̀ láyé àwọn tó gbọ́ pé tí tẹ́gbẹ́ bá ti rinlẹ̀ tí a pé ẹgbẹ́ APC ibi kan AD náà tó kọ́ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀, Alliance for Democracy nígbà náà.
Tó ń ṣe díẹ̀ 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 díẹ̀, tó ń mú sí méjì, mẹ́ta, mẹ́rin, ìgbà tó yá sẹ́ẹ̀sì tó ń mú òdókè lọ́wọ́ ara wọ́n wá lu agbára, wọ́n wá tàn wá jẹ, wọ́n kó wa ní pápá mọ́ra, wọ́n parọ́ fún wa, ṣéǹjì wá di ṣéǹjì mọ́ wa lára.
Wọ́n di ACN. Má ṣe o.
Wọ́n lọ fi ṣéǹjì wa pátá. Wọ́n níjọba jọ wọ́n táwọn dáńgbà yẹn làwọn ọmọ Nàìjíríà bá gọ̀. Àmọ́ ìtàn ara ráìsì ńgbà yẹn, owó tá ara ráìsì ńgbà yẹn sìn, a lè fira bíi mẹ́jọ báyìí sìn. Bẹ́ẹ̀ ni, a lè fira mẹ́jọ nísìn owó ráìsì kan gbà yẹn. So wọ́n tàn wá jẹ, wọ́n parọ́, torí wọ́n àwọn ẹgbẹ́ yẹn wá ní kọ̀ọ̀kan, wọ́n wá pa wọ́n jọ ní wọ́n fi gbàjọba. So àwa ní ká lajú wa sílẹ̀ kí tàlùkò má kó wọ̀ káyọ̀ tó bá lè ṣe. Ẹ má dìbò fẹ̀gbẹ́ rárá. Ó ṣe kò ṣe, ìbò yìí máa wáyé, torí nínú ẹ̀ ní akọ́ tó máa jẹ, ó máa wáyé.
Ẹ sọ̀rọ̀ nípa revolution lẹ́ẹ̀kan kó tó pa abẹ́rẹ́ tó. Èwo ni revolution? Báwo náà ṣe lè ṣe é?
Revolution ti bẹ̀rẹ̀.
Ẹ sọ pé ó ṣeé ṣe kí revolution wáyé.
Bẹ́ẹ̀, mo ní àfi tó bá wáyé.
Ok, àfi tó bá wáyé ní Nàìjíríà tó lè.
Bẹ́ẹ̀ ni. Tí ò bá wáyé, àkọ́mọ́ pátá ara jẹ ni. Á da eré la máa sọ, a gbọ́dọ̀ fọ́ bí. Bẹ́ẹ̀ ni, eré ni a máa sọ, a gbọ́dọ̀ fọ́ bí.
Ìwọ̀n sáà mi pé Nàìjíríà ò dá wa.
Nǹkan tó yẹ ni pé ṣe rí nísìn àwọn tó ṣèjọba yìí sìn, ẹ̀rí kan ti bàjẹ́.
Yanyan.
Ẹ̀ ń fẹ́ fi débẹ̀ ẹ̀ kí ni irọ́ ló pa, kò lè rí ṣe.
Tí n bá débẹ̀ tán, máa tọ́jú yín, máa sọ̀nà tó dáa, Omi ẹ̀rọ.
Irọ́ ni. Nǹkan ti bàjẹ́. Òun náà ń bọ́ àjẹ tiẹ̀ ni tó pé kí ni kò sí àtúnṣe sí constitution wa, ìwé òfin wa. Tó bá ní kó òun lo agbára, kò lè tẹ́ àwọn ilẹ̀ Haúsá lọ́rùn. Gbogbo wa táǹsì, kò sẹ́ni tó sọ pé òun máa tún òfin ṣe. Tó bá sọ, kò ní wọlé.
1999 constitution.
Wọn ò lè sọ, torí ibi tí gbogbo pọ̀ sí jù ní Haúsá. Wọn ò ní sọ.
Òfin yẹn dẹ̀rẹ́, àwọn yẹn ló gbè.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n yẹn náà ṣe ló kí ní gbòòrò Jonathan táwọn sí confab. Buhari gbọ́n, ọmọ tó ń ṣe ìwé yẹn, mo láǹfààní ní àti rí i, mo wá kà, ó ti pọ̀ jù, ó ga tó yìí, mo kàn ká díẹ̀ bẹ́ẹ̀ ni. Jonathan yẹn, ó ní ètò tó dáa fún Nàìjíríà gbà yẹn. Wọn ò lè lò, wọn ò lè lò rárá. Torí náà a gbọ́dọ̀ ṣọ́ra.
Òun náà fìdí confab yẹn múlẹ̀ kó tó kúrò nípò.
Ẹ kò mọ̀ pé ó rò pé òun máa wọlé ni. Ó wá fẹ́ ṣe ń surprise.
Ó gọra ẹ̀.
Kò mọ̀ pé ọlọ́ba tóbi lọ́ba. So gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ, ẹni ẹ máa wọlé, sit down look ni. Ṣé dáadáa fẹ́ change ẹ̀sẹ̀ yìí, sóun ló fẹ́ change? Ọdún mélòó ló máa fi tún epo àfọ̀ṣe? Nàìjíríà máa wà ní ojú
Pé mọ́kàn dìbò jù bẹ́ẹ̀ lọ.
Kò sí kókó.
Òfúùtù fẹ́ tẹ̀.
Ẹ á lé ẹ fẹ́ gbọ́dọ̀ ọ̀rọ̀ lóòótọ́, a máa gbàdúrà. Bẹ́ẹ̀ ni, a gbà ìbéèrè ní gbàdúrà, ṣùgbọ́n gbé ìgbésẹ̀. Ó dùn mí, àwọn EndSARS yẹn, Lẹ́yìn revolution nìyẹn.
Bẹ́ẹ̀ni.
But àwọn kọ̀ ọ̀rọ̀ sí àwọn kan lára ìjọba, wọ́n bà ètò yẹn jẹ́, wọ́n pa ọmọ ọlọ́mọ.
Wọ́n yìnbọn fáwọn ọmọ ọlọ́mọ.
Wọ́n yìnbọn fáwọn ọlọ́mọ, ẹ̀rù á bà wọ́n. Ìbẹ̀rẹ̀ revolution nìyẹn sà. Revolution náà tún ṣẹlẹ̀ níjẹta.
Ìfẹ̀hónúhàn tó ṣẹlẹ̀ níjẹta, ńgbà tí wọ́n gbọ́ pé ìbọn ba ọmọ kan ní gbogbo kálukú ya kórí wọlé, kò sẹ́ń fẹ́ kú.
Gómìnà tó yẹ lọ síbẹ̀ lánàá.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ó lóun máa san owó tán sí.
Wọ́n fi tọ́jú ẹ̀.
Mo ní fídíò.
Ìbọn ba ọmọ yẹn ní apá.
Apá ọ̀tún ni. Ó ti fọ́ egun yẹn bóyá ṣe lélẹ́yìí jọ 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 jọwọ́.
Kó tó kó sí kòtò gan. Ẹ̀jẹ̀ Ó ti lú.
Ọgbẹ́. Ojú ló mú. Oró ni bó ṣe wọ̀n yẹn, bó ṣe bá yẹn kò gbọ́dọ̀ jókòó, ẹ mọ̀, ó jó ní, ó fẹ́ lọ kú ni, Ọlọ́run ló rà mí ẹ̀ là. Bí bóyá ń lọ yẹn, ó jó ní ìbọn, irin tútù, jẹ̀ǹgbẹ̀ tí èlé ta ló já gbójú oníkòkò lójú, oró ló mu. Ẹgbà míì tí mọ́tò bá ní ìfarapa accident, tó bá gbàyàn, ẹni tó máa sáré lọ ní wọ́n fi sáré mú wọn. Oró ni, ìnira ni, ara ni ó wá sá pé pé báwo ló fẹ́ ṣe, ẹni pé ó fẹ́ fo gọ́tà, ó gbọ́ báyìí.
Ṣẹ́bọ̀ tó rí kó rí gọ́tà.
Ìgbà yẹn náà wá gbé. Kí ló tí wọ́n ṣe lo ètò ń pè ní ìbọn tí ọta ìbọn tí Àwọn ammunition.
Ok, àwọn rọ́bà. Rubber bullet.
Rubber bullet, kí ló tí wọ́n ṣe lò? Ṣé àdówó débẹ̀ ni? Àti pé ó yẹ kán yin ìbọn tajútajú.
Tear gas.
Kò sẹ́ni tó máa bá ṣe bó rojú láyè ló fẹ́ sọ̀kò.
Bẹ́ẹ̀ ni.
Òun ló yẹ kán yìn, àtẹ̀tẹ̀ pé ẹ̀mí ò bọ̀ torí náà.
A dúpẹ́ pé èèyàn kankan ò kú.
Torí náà.
Àwọn òròyìn kan sọ pé èèyàn kú, ṣùgbọ́n àti rí yẹn fìdí ẹ̀ múlẹ̀ rárá rárá pé èèyàn kú níbi ìfẹ̀hónúhàn tó ṣẹlẹ̀ nílùú Abẹ́òkúta.
Irọ́. Èèyàn ò kú. Èèyàn kú rárá tọ́. Èèyàn ò kú, ṣùgbọ́n sáwọn bá nǹkan jẹ́.
Nǹkan bàjẹ́.
Wọ́n sùn táyà, mo ti dé.
Wọ́n sùn táyà lórí títì.
Bí ẹ bẹ́ẹ̀ mo ti dé kí n lẹ gbà, torí pé mo pé ẹ máa fẹ́ béèrè lọ́wọ́ mi. Mo ti dé Ṣàpọ̀nlé ni. Mo lọ báǹkì yẹn. Wọ́n fún àwọn glasses, wọ́n dẹ̀ sùn táyà ní ẹ̀gbẹ́ ẹ̀, but wọn ò ráyè wọlé. Ó ṣe lọ́ọ̀ ní GT Bank ní Àṣírò.
Bẹ́ẹ̀ ni.
Tó ń ṣe gbogbo ẹ̀, mo tẹ̀ pé mo lọ sí ètò kan ní iléeṣẹ́ rédíò kan, mo wá gbàgbẹ́ yẹn kọjá pé kí wọ́n tó ṣẹlẹ̀, mo láti já ewé. Ìtumọ̀ ewé ni pé àlàáfíà mo wà o, mi ò mi ipe mi tako yín o.
Bẹ́ẹ̀ ni, mo join yín o.
Láfi há mọ́tò Nàìjíríà láìsílẹ̀ ológun. Àwọn ọ̀dọ́ tó wà sí ẹ̀tẹ̀gbọ́n náà, Nàìjíríà, a ò ṣe ìpilẹ̀ṣẹ̀, a ò ṣe preparation, a ò ṣe ètò fún àwọn tó ń bọ̀ lẹ́yìn. Nǹkan tó ń ṣe ni pé wọ́n ń ro sí ẹgbẹ́ yẹn ni ọmọ rẹ̀ mi àjẹ ṣe ẹran ti gómìnà lọ́hùn.
Èwo, ṣé tọ̀sùn?
Tí àná ẹ̀ ní tó lòun fẹ́ wà náà sílẹ̀ tí wọ́n yarí fún. Nígbà tó kò ní lórí gómìnà, ṣé òye ìdílé ni ó jẹ gómìnà, ó ní àná ẹ sọ ilẹ̀ ló kàn wọ́n yarí fún mi ìfẹ́ náà kọ ẹni.
Ló tún
So irú yẹn ń sìn, kí ló wá dé?
Bó ṣe wà káàkiri nìyẹn. Wò pínlẹ̀ Ọ̀ṣun, bó tiẹ̀ jẹ́ pé ó dà pé kádàrá tiwọn bí oṣù mẹ́ta mẹ́ta ni, torí ẹ̀yìn Adeleke tó wà mẹ́sìn, ẹ mọ̀ pé wọ́n ti wà nípò tẹ́lẹ̀, nípò gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ kó tó di pé ṣùgbọ́n kò pẹ́ ńbẹ̀ nígbà yẹn.
Ẹ̀gbọ́n ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Kò pẹ́ ńbẹ̀ nígbà yẹn. Èyí tó tún wà ńbẹ̀ yìí ní ìsìn báyìí, ó tún ti wọ ọbẹ̀, bó ti yẹ kó ti ṣe sẹ́nítọ̀. Ó ti wọ ọbẹ̀ báyìí nípò gómìnà. Ọ̀rọ̀ tó ti délé ẹjọ́, wọ́n tún ti pàṣẹ nílé ẹjọ́ pé Kó fàmótù, wọ́n tiẹ̀ ti ní ó fàmótù, ó ní no, òun tún lọ bó tiẹ̀ pé àwọn ọmọ Ọ̀ṣun nífẹ̀ẹ́ o.
Ilé ẹjọ́ ló máa dá yẹn. Bẹ́ẹ̀, ó ti lọ ilé ẹjọ́. Bó jẹ́ pé Gidigidi.
Àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun nífẹ̀ẹ́ o.
Ọ̀rọ̀ ìdábẹ̀rọ̀ Fáyọ̀ṣe ni. Ẹ mọ̀ pé wọ́n gbá lójú nínú bò tí bí ẹni àwọn kan dalẹ̀ nínú ọmọ Ọ̀ṣun ni òun ni ìbánibò yẹn. Ẹ mọ̀ pé gbà tí
Èkìtì lẹ fẹ́ sọ àbí?
Ọ̀ṣun níṣẹ́. Ọ̀ṣun ni ẹ̀rí kò ti wọlé gbà kan báyìí tó wá ṣe No, Fáyọ̀ṣe ọ̀tọ̀.
Mo fẹ́ sọ̀rọ̀ pa Fáyọ̀ṣe.
Mo ní mo fẹ́ràn Adeleke bíi ti Fáyọ̀ṣe lẹ́kìtì.
Ok, bíi ti Fáyọ̀ṣe.
Àmọ́ eléyìí àkọ́kọ́ tó ṣe yẹn, ìbáwọlé gbà tó ní kí inconclusive, ẹ pé Yorùbá ọmọ Nàìjíríà a máa wá ìbò yẹn kíákíá ni inconclusive.
Tàbí annulment àwọn Bíi tayé bàbá Ẹ̀mọ̀kẹ́ Abíọ́lá.
Annulment. Òun náà bá gbé kinní yẹn fún gbà yẹn náà. But ẹnìkan náà mọ Ọ̀ṣun Omiṣore, ẹjẹ ní dárúkọ ẹ̀.
Omiṣore.
Omiṣore, ẹmọ ó dalẹ̀, ó gbàbọ̀dì, so kò jẹ́ kí ẹmọ ó cross.
Ó cross lójijì. Kò sẹ́ni tó retí ẹ̀ kó lè cross nígbà yẹn.
Kí ni ẹ ló bàbò yẹn jẹ́?
Nítorí pé wọ́n gbé PDP gidi nígbà náà.
Bẹ́ẹ̀ ni.
Pé ah ó fẹ́
Ṣe bóun náà dìbò fún tó ó wà nínú ilé agbá.
ó fẹ́ Ó fẹ́ di gómìnà ńgbà yẹn Láwọn àsìkò yẹn, ṣùgbọ́n kò wọlé.
Ọba di gómìnà yẹn. Bẹ́ẹ̀ ni. Kò lè wọlé, àwọ̀ wà. Ìjà Wàhálà tó tẹ̀ tó wàhálà tó pọ̀ pẹ̀lú Bọ́lá Ìgbà yẹn.
Láyé Arẹ́gbẹ́. Ọ̀rọ̀ Bọ́lá Ìgè.
Awuyewuye wà lórí ẹgbà yẹn.
Bọ́lá Ìgè kò ta ó pa Bọ́lá Ìgè, kò pa Bọ́lá Ìgè, gbogbo ẹ̀.
Adeleke ẹ̀ tó fẹ́ràn ni. So ìyá yẹn wọ́n fi ìyá yẹn jẹ́, wọ́n á fi tìbí ẹ rí pé ẹjọ́ yẹn mi ò ṣe lé ẹjọ́ wà lẹ́jọ́.
Ó nífẹ̀ẹ́ púpọ̀.
Ẹ̀rí tó máa dá sí tí ó bá ní ọwọ́ kan àbò sínú, torí ilé ẹjọ́ ń sìn, mi ò lè gbèjà wọn mọ́. Ẹ wo ilé ẹjọ́ ti Lawan pẹ̀lú Masinda tàbí kókó rẹ̀, ẹ wò rán. So ìyẹn ló pè ní party supremacy, pé ẹgbẹ́, agbára ẹgbẹ́. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin ní ẹ̀ bá yín kópa nínú ìbò abẹ́lé, ìbò ààrẹ ló lọ kópa. Ẹ̀ tó lè dìbò fún ẹni pé ó ti kọ́ ní pé òun ò ṣe, ṣùgbọ́n ẹgbẹ́ ò fún Masinda, ẹgbẹ́ ò fún ní support tó tó.
Ẹni tí mo ti ẹ̀ ṣàkíyèsí pé ń ṣàwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ni pé ó ti sú ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú APC, ó ti sú wọn.
Tani kò sú?
Wọ́n wo ìyà tó jẹ àwọn láyé márùn aláṣọ funfun onírùngbọ̀n yẹ̀wùkẹ́ yìí.
Àní
Arẹ́gbẹ́ṣọlá.
Arẹ́gbẹ́ṣọlá.
Ó ti ẹ̀ pọ́ mọ́.
Ọ̀gbẹ́ni ló ń pera. Tani kò sú?
Wọ́n wo ìyà, ó fi tọ́rọ́ lẹ kọ́bọ̀ lójú fún wọn.
Afusa.
Half salary.
Half salary.
Ìyà jẹ ṣégè.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wo ìyà tó jẹ wọ́n. Fún eléyìí tó débẹ̀, wọ́n kàn rí pé kò jọ bí awúrúju arẹrẹpẹ, kò sí nǹkan kan tó.
No, ẹ
Wọ́n wá ń wo àwọn ará Ìbàdàn, àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ pé ó dàbí pé lóòótọ́ kì í ṣe pé ó rọgbọ fáwọn yẹn náà. Torí àti APC àti PDP ìkànkàn. Wọ́n kàn wọ́n pé nínú aburú méjì yìí.
Adeleke ti ṣe ohun tó dáa, èmi ò campaign fún.
Ìyẹn wá ní ìtànjẹ tó mú káwọn kan mọ campaign fún Àtíkù lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ bá sì campaign f'Àtíkù tó bá yìí wọlé, èmi ò bẹ́ nìkankan jẹ́, mi ò sì tún ẹnìkankan ṣe. Ṣe lẹ̀ ń gbára yín ní èso fọ́ Fúlàní funfun fẹ́ kú ò kí Fúlàní dúdú ó wọlé nù.
Àti ẹ̀mí tó dánú gbogbo wọn, mo sọ lẹ́ẹ̀kan, èwo gan ló gbádùn gbogbo wọn? Èwo ló gbádùn? Ìkẹrin mi ìfẹ́ dárúkọ ẹ̀, kò níbi tó fẹ́ rì. Bẹ́ẹ̀ ni eléyìí tí ó dẹ̀ jẹ́ ọ̀dọ́.
Yóò rí ibi rè yóò wọ pálọ̀ ẹ̀.
Yóò kàn mú nọ́mbà kan ní eléyìí tí ó jẹ́ ọ̀dọ́, àwọn tí wọ́n jọ̀dọ̀ wa, Twitter lásán, ẹ̀rọ abẹ́yẹfò àbí orí ẹ̀ lásán ni wọ́n ti ń dìbò, òun ló ń lékè.
Àbí kó
Ẹ sọ ọ̀dọ́ mélòó ló ní ọ̀dọ́ mélòó ló ní PVC?
Àtẹ́pọ̀ àwọn ará Àwọn ará ilẹ̀ Haúsá ni ó dì í.
Bọ́ọ̀lù máa bá kiri. Mo lọ sí rédíò kan.
Ọmọdé ilẹ̀ Haúsá ó dìbò yóò fún
Wọ́n pè mí sí iléeṣẹ́ rédíò kan níjọ́ tán dìbò ìjọba ìbílẹ̀ ní Ogun State, Ogun State táwa yìí. Wákàtí 6 ni mo sọ̀rọ̀. Àwọn oníròyìn Yorùbá wà lọ́tọ̀, tí English wà lọ́tọ̀, tí ìbá bí mi lè má dáhùn. So àwọn oníròyìn wa wà ní fíìdì káàkiri. Nígbà gbà máa tí mò ń bọ̀ níléeṣẹ́ yẹn, tí mo rí àwọn ọ̀dọ́ wa tí wọ́n ń gbádùn ara wọn, tí wọ́n ń mu ọtí, tí wọ́n ń gbá bọ́ọ̀lù, àwọn yarúgbó ẹ̀ ni mo rí.
Tí wọ́n ṣe fàájì.
Ah!
Àwọn yarúgbó ilẹ̀ yìí ni máa ń dìbò.
Ẹ tó ẹ̀ ní sẹ́wọ̀n.
Ọ̀dọ́ ìdìbò ń bí.
Ìjọba kan sọ, ó ní òun ní ìdìbò yín, ó ní àwọn èèyàn máa dìbò fún òun, ọmọ bọ́ ṣe ń mú wọn.
Ṣe rí gbogbo mọ́dìbò mọ́dìbò tí àwọn èèyàn wa, àwọn ọmọ pápá, àwọn ọmọ Yorùbá tán nífẹ̀ẹ́, tó yẹ pé ọ̀rọ̀ ilẹ̀ yìí ti sú wọn, wọ́n fẹ́ kí nǹkan yí padà tí wọ́n sọ ìbàjẹ́ wípé n tó fi lè wọ́ọ̀kì ni pé tí gbogbo àwọn tí ń bẹ nílẹ̀ Yorùbá pátá, gbogbo polling unit tó yẹ kán ti dìbò, tí wọ́n bá dìbò ní gbogbo ilẹ̀ Yorùbá, tẹ́nìkan ò bọ́ ta dìbò.
ọ̀dọ̀ ló yẹ kó ṣe yẹn. Alátẹnujẹ ti bẹ́lú mi lọ.
Tí àwọn Àwọn ará IPOB náà tán sọ pé àwọn ò ní dìbò, táwọn náà ò dìbò, kò síbò tán lè dì tó lè nítẹ̀wọ́gbà, tó túmọ̀ sí pé ètò ìdìbò 2023 ò wáyé nìyẹn.
Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ṣé ó yẹ kí Tinubu fẹ́ kó dìbò? Ẹ mọ ohun tí kò lè ṣeé ṣe. Akọ máa jáde dìbò.
Dandan.
Akọ máa gbó fún lọ́bàyà tó bá yẹ bóyá bíi three ní ẹgbẹ́ látakò ní three lásán tí ní bóyá ní 6,000, ìbò tí wáyé nìyẹn. Kódà gan nínú òfin tí wọ́n bá jáde rárá, ṣùgbọ́n tí wọ́n sọ pé
Tí wọ́n bá jáde, ìbò yẹn ò wáyé nìyẹn. Ohun tí mò ń gbìyànjú àti sọ ni pé bí ètò ìdìbò bá wáyé ní gbogbo Nàìjíríà, ṣùgbọ́n ní àwọn ibùdó ìdìbò yíkalẹ̀ Yorùbá tí ètò ìdìbò wáyé ń bẹ̀, táwọn èèyàn ò dìbò, ètò ìdìbò yẹn ò jámọ́ nǹkan kan nìyẹn.
Kò lè ṣeé ṣe. Ìdílé lẹ́yìn ọmọ Nàìjíríà á ní ọpọlọ. Ohun tó òun la ṣe kí ẹ̀jẹ̀ àjẹbánu yẹn ó tún wá wà lẹ́wù, ọmọ àdọ́gbọ́n sínú ẹ̀.
Wọ́n dọ̀wọ́ sí.
Ọmọ àdọ́gbọ́n sínú ẹ̀, ọmọ akọ́ ìbò sínú ìbò.
Ẹ kàn déédéé rí i pé ìbò ń wá láti ilẹ̀ Yorùbá, yóò máa bira yín pé tá ń dì í.
BVAS machine, ṣé bẹ́ẹ̀ ló máa operate ẹ̀? Ṣé wọn lo BVAS ní Ọ̀ṣun? Ah, ah, ẹ má yẹ ká pàtó ara jẹ. BVAS ẹ kàn máa dí ètò kíní ẹ̀, àwọn kùdìẹ̀kudiẹ kùdìẹ̀ pé káràbò sínú ìbò díẹ̀ kù ni èèyàn ló máa tẹ̀. Èèyàn BVAS òṣìṣẹ́ ọlọ́wọ́ ọba kì í dẹ́ ṣe èèyàn, èèyàn ló máa ṣe adarí ẹ̀, ọ máa kóbò sínú ìbò. Ah, ah. So ẹ̀yin ọmọ Nàìjíríà, ó wá dọwọ́ yín, ẹ má gbowó, ẹ jẹ́ ká jìyà. Tẹ́ bẹ́ẹ̀ bí ẹ bá gbaṣọ pa mẹ́rin. Ah, èmi tẹ́ ẹ rí mi fi pọ́nra mi lé. Ẹgbẹ́ kan wá sí Abẹ́òkúta, mo jẹ́ kan nínú àwọn olórin yàtọ̀ iṣẹ́ tí mo yàn láàyò tí mo ń ṣe. Wọ́n ní wá gba aṣọ àǹkàrà, kí n wá gba káàpù, kí n gba fẹ́ẹ̀sì. Mi ò débẹ̀. Àwọn tó lọ́ fún ọ lówó, ó tẹ́ mi lọ́rùn. Ìwọ tó bá jẹ́ oníròyìn tàbí tó jẹ́ sọ̀sọ̀rọ̀, má bá wọn ṣẹgbẹ́ rárá.
Mi ní kó má dìbò. Tó ń bá lọ mítì gbogbo ẹ̀, mi ní pé kó má dìbò. Ó ti wọ aṣọ àlà, ó jẹ́ kí epo kó ta sínú ẹ̀ nìyẹn.
Sásọ àlàyé nìyẹn.
Ṣé ẹ jẹ́ sọ̀kan fún yín, ẹ má bẹ̀rù. Báyẹn sọ yìí, ẹ máa sọ, wọn ò lè pa yín. Ìjọ tọ́lọ́ bá dápẹ́ ẹ fẹ́ kú láyé, ìjọ ẹ̀ máa kú. Àti kú yín kò lè títò rárá. Ẹ jẹ́ àsòjú ọ̀rọ̀, ẹ má yẹ ká fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ rárá. Kí ni nǹkan tó fẹ́ fún yín? Ẹ máa ná tán. Bẹ́ẹ̀ bá gba ₦10,000, kò lè tó ọjọ́ 3, ìjọ 3 kẹ̀ pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ yìí.
Epo ló fẹ́ fi yẹn rà ní.
Rice kó wọn ti di ó
Epo ni ó fi yẹn rà ní àbẹ́já.
Tó ẹ̀tọ́ Ọlọ́run ọba.
Ẹ ń tẹja lọ́jà.
Nàìjíríà sì máa dáa tí dìgbà tá a máa fi pínyà, tí a máa fi ní Ilẹ̀ Yorùbá Lẹ́ẹ̀kan sí, mo tún padà, bàbá Akíntóyè, ìyá tó dé sìn, Sunday Igboho, gbogbo ẹ̀yin tó kù, ẹ jẹ́ ká sowọ́pọ̀, kí a parapọ̀, ká mú Nàìjíríà ní.
Ilẹ̀ Yorùbá. lómìnira.
Ẹ̀yin ẹ wo Kánú, ọkùnrin dúró gírí, àwọn tó wà lẹ́yìn ẹ̀dẹ̀ dúró, àwọn ìlú ẹ̀, àwọn ẹ̀kọ́ dúró.
Wọ́n dúró.
Àní mo rí gómìnà tó lọ síbẹ̀.
Àwa wa ń búra wa.
Sòlúdò ní pé òun ṣetán ní àti dúró fún ìyẹn sọtí, ó ṣetán ní àti dúró fún.
Gómìnà wo ló lè dúró fún?
Wọ́n ò lè sọ Yorùbá.
Sunday Igboho.
Ọ̀dàlẹ̀ ọ̀dà Yorùbá, a máa ń dalẹ̀ ara wa.
Sunday Igboho, ọba mélòó ló Ló dìde sọ̀rọ̀.
Wọ́n ò lè sọ. Bàbá ọlọ́jọ́ kan, Ọbásanjọ́ lọ bá ṣá.
Ọbásanjọ́.
Bẹ́ẹ̀ ni, ó lọ sí Kútọ́nù, ó lọ bá Sunday Igboho. Ìròyìn kan gbé àwọn akíkanjú nìyẹn. Wọn ò lè sọ, tó bá sọ yóò dí ìbò wọn lọ́wọ́. Yẹn ní pé ìmọ̀ta ẹnìkan ó ń dà láàmú. Kódà gan tá a bá ní pé àtẹ̀fẹ́ di Yorùbá nation náà, ṣé àtúní gbógun tira wa? Ìjẹ̀ṣà á dìde, Yewa á dìde, Ọ̀yọ́ á dìde, Ìjẹ̀bú á dìde, Rẹ́mọ máa dìde, Ègùn máa dìde, gbogbo máa dìde wá nípa àfẹ́ jẹ olórí.
Bàbá kọ̀ láti fẹnu kò sọ́nà kan.
Bẹ́ẹ̀ ni, Áfíríkà fẹnu kò.
Wàhálà ó máa ṣẹlẹ̀.
Tó bá yẹ pé bá rántí ọjọ́ àti sùn ni bí tí nílé ayé, asán ní asán, òfò ní òfò. Kí la ń bá káàkiri?
Kò yé mi.
Ṣé ìyá yìí gan ò tiẹ̀ jẹ́ yín ni? Ẹ mọ tó ń dùn mí ṣá. Ẹni ẹgbẹ́ yóò da wọn ní lára ẹ̀ẹ́dẹ̀ tó sì ń tún tẹ̀síwájú, ẹ tún dìbò fún wọn. Ah, ara ní ọmọ yóò rí lẹ́ẹ̀kọ́ lọ, ọmọ ẹlòmíì gan ti ní àǹfààní ní àti lọ sí òkè òkun, kò sówó rárá, ẹ̀ẹ́dẹ̀ tún sì ń dìbò fún wọn. Ah, nígbà tí ìbáyà bẹ́yà pé nǹkan kan ṣe wá ṣá.
Kò yé mi o.
Mo fi ní pé tálẹ̀sẹ̀ ní Nàìjíríà kan lára, ṣé ọ̀rọ̀ yan ni? Ọ̀rọ̀ yan ni àfi ṣègbéyàwó ni. Kó ní kálukú máa lọ. Ah, ẹja pín gàrí wa, Haúsá gba tiẹ̀, Ìgbò gba tiẹ̀, Yorùbá ẹ kókó wa kú lọ.
Kí yín ó dà tún gún. Kọ́bẹ̀ dà tún sè.
Ah, ìjọba ilé ìgbọ́n fẹ́ràn láyé tí tàtẹ̀ wẹ̀ wò rẹ̀.
Àwọn olóṣèlú Nàìjíríà ò ní gbà o.
Wọn ò lè gbà.
Yóò bọ̀rọ̀ ajé wọn jẹ́ o.
Òun ló mú Tinubu tó lóun fẹ́ lọ jẹ ààrẹ.
Àwọn olówó ńlẹ̀ Nàìjíríà ò ní gbà o. Nǹkan dàrú fún wọn o.
Mo fi ní Nǹkan tó máa ṣẹlẹ̀ òun ni ìjàjàgbara tèmi pè ní revolution.
Ẹlòmíì ò dẹdun arinlẹ̀ nínú wọn o.
Inú mi dùn fún àwọn EndSARS yẹn, inú mi dùn fún wọn. Bó jẹ́ pé àwọn olóṣèlú, àwọn ìjọba kan, àwọn náà da kíní ẹrú.
Wọ́n fọ́ lójú pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Torí tara wọn ni.
Tí o bá sí gbélé ẹ̀ tó fi mo sọ fún wọn jọ yẹn, mo ní gbélé ẹ̀ náà lè fi ká mọ̀ ẹ́ lọ́kọ̀ tébù pé ní kọfí òun ni. Àmọ́ ibi tó àgbẹ̀ ń bọ̀ yìí, ẹ pé drama àwọn àwàdà kẹ̀kẹ́ tó ṣe lẹ́yìn mẹ́ta yìí, ó ju ẹ̀ tó SARS lọ. Nígbà tí ẹ̀ bọ́ra sílẹ̀ ní wò pé ohun tí ẹ̀ lọ́mọ́ kíní ẹ̀ mọ̀, ó ti sú.
Ó burú jáì.
Tẹ́sán yẹn ó lè ṣàyàn pé á kí ló wá dé, ṣé ẹ fẹ́ pọ̀ òun ni àmọ́ tó wọn lọ léèwé rárá, òun ò rówó gbà. So ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́, mi ò níbò yín wáyé o, ìbò wáyé kò wáyé, ṣùgbọ́n Yorùbá game tó ń gbá lọ́wọ́ yìí, ojú sì máa là, ojú yìí máa là. Game ẹ àwọn ọgbọ́n tó ń gbá lọ́wọ́ sìn gbà ilẹ̀ máa ma Haúsá yàtọ̀ sí Fúlàní, ẹ̀mọ́ Fúlàní yàtọ̀ sí Ìgbò, Ìgbò ìgbà yẹn gan lẹ́ máa tó mọ̀. Yorùbá wọ́n máa ń lórí wa tó pé amọ̀wé, alọ́pọlọ, agbọ́n, amọ̀ ètò tó máa lò àtọ́ ọmọ apá wa tì ìyẹn ilẹ̀ ń bá kiri. Ọlọ́run ló ń gbéyàn sípò. Kí ló dé tí àṣẹ wa jókòó kí a jọ ṣe, kí a jókòó báyìí? Àti ẹ ti ẹ̀rọ ọ̀dọ́ wa lọ́wọ́, àwọn ọ̀dọ́ wà ńlẹ̀, wọ́n lọ́pọlọ ju ẹyẹ àgbàlagbà yẹn lọ. Ẹ gbé wọn sókè. Ọ̀dọ́ bẹ́ẹ̀ ló fẹ́ rí ₦100 million fi gba fọ́ọ̀mù.
Fi gba fọ́ọ̀mù.
Wọn ò ní lọ́wọ́.
Nínú ọ̀rọ̀ yìí, mò ń ṣàkíyèsí nǹkan. Tinubu yẹn, ẹ̀ ń wò pé ó dàbí pé wọ́n ń gbá game kan fún ni àbí?
Game ni.
Ẹ ṣàlàyé bẹ́ẹ̀, wọ́n ṣàlàyé bẹ́ẹ̀.
Bí wọ́n jẹ́ pé game ọgbọ́n rẹ̀ jẹ ọgbọ́n àbátinúdá nígbà tó fẹ́ tí wọ́n bẹ̀rẹ̀ ní primary.
Ìyẹn di fún Tinubu, ok, ètò ìdìbò APC ńgbà náà.
Bẹ́ẹ̀ ni, Buhari pé gbogbo àwọn gómìnà. Ìròyìn gbé o, èmi ò sọ̀rọ̀ yẹn lẹ́jẹ̀ tọ́jú bá rí ni. Ó ní ẹ̀yin gómìnà gbé, mo ti ṣe dáadáa fún o, nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe fún yín o, ẹni tó òun fẹ́ kó dà rẹ Ẹ jọ, ẹ bóun fọwọ́ sínú ẹ̀.
Ta lẹ̀yin rò pé ó jẹ́?
Ẹ máa gbọ́, ni wọ́n bá lọ, ìgbà tó lọ ní wọ́n bá ní làwọn làwọn mú ní agogo, ní wọ́n bá yarí.
Ok.
Ní wọ́n bá yarí ló òun ló mú èmi lọ́kàn ìdàpọ̀ tó wà lẹ́yìn mi yìí.
Eléyìí.
Ṣé ó rò pé òun lè wọlé?
Tó lè di gómìnà bí ò bá jí àwa.
Ọ̀rọ̀ ìgbà tó ń sunkún, mi lọ bá ní Katsina.
Ó sì ń sunkún lórí tẹlifíṣàn.
Ó sì ń sunkún. Mi ní kó má sunkún mọ́. Ọ̀rọ̀ tó sọ yẹn pé èmi lọ́kàn, ẹgbẹ́ kínní yẹn wá, èmi lọ́kàn, ọ̀rọ̀ tó sọ yẹn, ó wá jẹ́ pé kéèyàn sílẹ̀gùn ẹ̀rọ kan wá mú wọn wá tá. Ọ̀rọ̀ yẹn ló gba Tinubu lẹ̀. Làwọn gómìnà bá yẹ pé tó sáàtù lu ní kíni yẹn ń bọ̀ wá, ẹgbẹ́ fún Tinubu. So, ẹ pé wọ́n ní géèmù tó ti fẹ́ gbá ní mọ́jú gbà yẹn náà, wọ́n ní kí wọ́n pé kí wọ́n má lọ sí dìbò, pé kí wọ́n kàn fi ọwọ́ sí pé lágbàá báyìí. Ó ní rárá.
Consensus.
Tinubu ní kò pé kò sí tó ń jọ, Ọlọ́run ló yọ, Ọlọ́run ló yọ. So ìgbà yẹn lẹ́ẹ̀kọ́ Tinubu, ah!
Pé wọn fẹ́ àwọn ará bí ò fẹ́ràn ni.
Ẹ bọ̀ Tinubu ò fura rárá. Ẹ wọlé ìtọ́sẹ̀ yìí náà, ṣe wọ́n sọ náà, wọ́n nítorí àwọn olóṣèlú tí wọ́n ti kó pamọ́, gbogbo ara mọ̀rọ̀ tí wọ́n sọ ń pa Tinubu.
Ṣe bullion van, ọ̀rọ̀ bullion van tó wọlé ńgbà náà.
So, wọ́n ní wọn pé ńgbà tó ń bá ṣe owó tuntun yẹn,
owó yẹn ó lè liquidate.
Owó yẹn á bàjẹ́ mọ́ wọn lọ́wọ́, wọn nílò lọ́ọ́ fi ni pé ó ti ní gbèdéke owó tí ẹ máa gbà, wọ́n ń gbà á. So Tinubu gan, ó yẹ kó náà ti máa fura. Tó bá di ààrẹ, àjẹ́ agbára Ọlọ́run ni o.
Tó bá ṣe èsì débẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí ó yẹ kó ti fura ṣé owó yẹn ń sìn.
Pé wọ́n dúró de gidi.
Ẹ rí pé ìfì gan, ẹ wo géèmù tí wọ́n tún wá gbá fún un làwọn kò yẹ kó padà mọ́ ní Yobe ní àjẹ senate kìíní kó lọ́ọ́ senate nǹkan bẹ gé. Ok, plan A, plan B, pé tó bá di president kọ́lá, yes.
Shettima.
Bẹ́ẹ̀ ni Shettima. Then yàmọ̀ ọ lè yọ kó lóra àga tẹ́mi pé ní impeachment.
Ok. Ah.
Ẹ wọ́n làwọn àdé ilé pẹ̀lú Buhari mọ́ṣẹ́ wà ilé.
Yóò nira láti yọ.
Tinubu gan.
Yóò nira láti yọ.
Ẹ́?
Bí yẹn bá ti wọpọ̀ ààrẹ, ó nira láti yọ.
Kí ni báwo ni Ọbásanjọ́ ló ṣe gbá àwọn Ọ̀kadìgbò ṣùgbọ́n Ọ̀kadìgbò gbogbo wọn senate president? Ẹ̀rọ ti bọ̀bọ̀ yìí, Fabian Suje, ètò lọ lo owó tí ó fi bribe nígbà tó fẹ́ gbé ètò ìṣúná lọ fún tètò ẹ̀kọ́. Ṣé mọ̀ ní Buhari, báwo lè ṣe? Ok, bóyá ìdí àgbò ló dẹ̀ rúṣà àmọ́ torí 84 ẹ ò tutù báyà rárá, àbí kí ló ń ṣe ń gan-an? Ṣé ẹ sùn ni? Ẹ jí, ẹ má sùn Buhari, torí ìlú yìí lóòótọ́.
Ẹ time gbà tí Buhari ṣàkóso gbà yẹn náà, nǹkan ò rọgbọ. Tàn.
Ọmọ Nàìjíríà ni mo fẹ́ bá wí.
Kéré. Ok, àwọn èèyàn lẹ́yìn bá wí, ok.
Àwọn ọmọ fẹ́, àwọn ọmọ bá àwọn náà dìbò fún.
Ok.
Àṣebára ẹni tó lè ṣe tí wọ́n dìbò fún.
Àwọn tó dìbò fún.
Tó dùn ní pé wọ́n ní bí ilẹ̀ báyìí kan, wọ́n ní olùdó ajẹ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, abẹ́ẹ̀ni bí olódò.
Bí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà.
Olódodo ajẹ́.
Àwa tá a jẹ́ kínní, tá a mọ́, tá a mẹsẹ̀ àti ń jẹ́ ń bẹ̀. Àmọ́ ètò ta báàgì ráìsì báyìí lọ Àdèmọ̀ ètò tà sí owó báàgì ráìsì kan gbà yẹn, ó lè ra bí bàbá mi ṣe pé owó ráìsì báàgì Ẹ ní lọ́hùn gbà yẹn lọ́hùn.
fún Buhari. báàgì kan ní ìsìn.
Lọ́hùn tó fún ra ráìsì kan sìn nígbà yẹn lọ́hùn, nígbà tí Jonathan wà mẹ́sìn.
Láyé owó tá a fi ra báàgì kan yóò ra bíi mẹ́rin sí Yóò ra bíi méje lóòótọ́.
Ó ra bíi méje nígbà yẹn lọ́hùn. Lọ́hùn gbà yẹn lọ́hùn. Lọ́hùn.
5,000.
Ẹ wo òróró ti ike aláwọ̀ fèéfèé yẹn, èbó ń pè ní yellow, ẹ wo ìtọ́ta gbà yẹn ni. Bàbá lọ sí
Àpò ráìsì 5,000 sí ẹ̀ ní tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá tún wá dé Ìgọ̀lọ̀ tàbí Sẹ̀mẹ̀, 3,500, 3,800 ni. Bẹ́ẹ̀ ni, ẹ máa gbé mọ́tò wọlé ni. Tọ́kì gbà yẹn, kí láń ṣe tọ́kì? Torí náà Tinubu fura, fura, ọlọ́mọdé ò débẹ̀. Tó bá yẹ débẹ̀ tán, má gbàgbé Yorùbá Nation tí Ọlọ́run bá dẹ̀ kọ́ ayọ́kọ̀ wa ká mú ẹ pé ṣe ni wọ́n bẹ́ẹ̀ ṣe ẹ̀ nígbà tí Buhari kọ́kọ́ wá fún ọdún 4, wọn ò jẹ́ kó ríta rárá. Wọ́n ṣe lè pé ṣe ni àti rí Buhari gan lé gbà yẹn. So ìgbà tó fẹ́ wọlé lẹ́lẹ́kejì, wọ́n wá lọ lu agbárí, wọ́n wá dọ́gbọ́n fà á mọ́ra. Àmúṣọ mo ní Buhari, mo ní Buhari gbọ́n o, wọ́n fẹ́ lò ní o, torí wọ́n wá lọ fi chairman reconciliation committee, alága yẹn tó máa pẹ̀tù sí aáwọ̀, òun náà lò fúngbà yẹn, wọ́n lò láti wọ nígbà yẹn.
Torí ẹ̀ ló náà ṣe wá ń pariwo ní ìsìn pé èmi ló kàn pé òun ló.
Ariwo yẹn ló ń pa. Ariwo yẹn ló ń pa.
Toró ti bá wọn sọ tẹ́lẹ̀.
Ariwo tó pa ńgbà tó wá sí Abẹ́òkúta ló yẹ kó tó fi ìrẹ́dọ́kun. Ó lọ sí Cross River State, ó sọ, ó ní exchange rate wọ́n bá ní ₦200 ní sọtìdé ₦200. Ta ló ń bá wí?
Kò yé mi o.
Ta ló wà ń jọba? Ṣé kìí APC ni?
Ṣe báwọn náà ni?
Ah, ah.
Ṣe bó ló ní kán dìbò?
Ṣé mọ̀ ẹ, wọ́n ní ẹ̀ṣẹ̀ kìí ṣe lásán, kò tí ò bá nídìí Èéfín ò lè rú rárá. Iná ń jómi kan, òun lè fi ń rú.
Bàbá yẹn tiẹ̀ ti dàgbà gan-an gbọ̀n lápá gbọ̀n lẹ́sẹ̀.
Ó dàgbà, kí wọ́n jẹ́ káwọn ọ̀dọ́ ṣe òṣùwọ̀n, wọn ò fẹ́ káwọn ọ̀dọ́ ṣe. Ṣé ẹ àwọn tí wọ́n fẹ́ tì, àwọn jẹkújẹ ni àwọn tó ń wá ipò, pé tó bá débẹ̀ ó máa fáwọn nípò, àwọn máa ní kinní kan. Àwọn ẹlẹ́rìí yẹn, wọ́n mọ̀ pé yes, pé bàbá yìí, pé àgbà ti dé.
Gbọ̀n pẹ̀pẹ̀ bí.
Wọn ò fẹ́ gbọ́ rárá. Ẹ ṣé Kúnlé Fásùgbà lè ṣe ni àbí èmi tẹ̀ ṣe olóṣèlú, mo wá bẹ́ẹ̀ fún lápò mẹ́rin máa gbà wọ́n bá mẹ́sì mo wá ní sáyìn.
Èmi náà
Ẹ tó bá fẹ́ lápò mẹ́rin gbà ó lọ lọ́pọ̀lọ́ dáadáa.
Ẹ láti lọ ran Yorùbá lọ́wọ́.
Ṣùgbọ́n tó bá ṣe mẹ́sì okó bẹ́ẹ̀.
Tán bá ṣe tí yóò bó kọ mi jẹ́, Mo kọ̀wé, mo fi kó lẹ̀.
Bàbá mi gàrí ó tẹ́ lọ́rùn. So Nàìjíríà ó sì máa dáa, ṣùgbọ́n bí ó bá dáa, ó wà lọ́wọ́ tèmi tiẹ̀ àtiwá. Ẹ̀yin tó yẹ Yorùbá, tó bá yẹ kẹ́ débẹ̀, ẹ padà wálé, ẹ jẹ́ ká pín kó ká ló máa bá tiẹ̀ lọ ìyá ètò lọ́tọ̀, torí tẹ́ ẹ bá tún ìwé òfin wa ṣe, ẹ̀ ń parọ́ ni. Bíi pé kéèyàn kan rẹ́ǹtì yàrá kan, ìgbé kó tó kó ń bẹ̀ ni àtúnṣe ò sí rárá. Bẹ́ẹ̀ ni ibi tá a wà, ilé agbára tá a wà ń sìn, bàbá kó ń bẹ̀ bá a wọlé, bó ṣe máa rí lóye yẹn, torí ìwé òfin wa ló ń kára lọ́wọ́ kò ó ti fẹ́fọ́ àwọn tó wà ní òkè alọ́hùn ju àá lọ. Tó bá náà máa change ẹ̀, wọn ò ní wọlé ni wọ́n ti sọ àtúntò tẹ́gbẹ̀ẹ́ kò lè sọ́sọ́ ni wọn ò lè sọ pa rárá. Tó bá sọ, wọn ò lè wọlé. So kí láwọn tọra wa fún? Ah, ah.
Ah, ẹ ṣeun, Comrade Ayédùn Àìsáyà, fún àlàyé ọ̀rọ̀ eléyìí tí ó kúnlẹ̀ tó sì nítumọ̀ eléyìí tẹ́ ti ń bá gbọmọ Yorùbá ṣe látàárọ̀. Ẹ ṣeun gan ni o.
Olúwa ṣeun.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ọmọ ẹlẹ́ẹ̀kẹ́ èdè tó rodo, èdè tó pọnmi, èdè tó mumi, èdè tó wọṣọ, èdè tó gẹ̀fìlẹ̀, èdè gẹ́ngẹ́jẹdé, elédè dédé lédè tí fi wí yọ̀tọ̀ mi. Ẹ̀mí kọ́ Ọlọ́run ọba mi, nítorí ẹ̀ mo ṣe máa ń pẹ́ mo ti sàngbà sàngbà kí n bá lè lágbà tó gbàgbà ọ̀rọ̀ lóríta gbára lóde ọ̀gbaragada lójú ọ̀gbagadì, níbi wọ́n gbé ń fi agada ńlá ṣáàgì agbádá náà àgbàyanu wa ara wa, èyí tí jóná ìyàgbá ìyàgbá ló jẹ́ múragbátaragbá tí mo múragbátaragbà tí mo múgba ìgbà nínú gba igbá tí mi fún gba àgbàlagbà tí ń bẹ́ ń digi ìgbàkigbà àgbàlagbà lè mọ́ múgba àgbà jẹ́ nínú gba igbá ní igba ìgbà ń ta gbangba ìta gbangba làátà gbangba tagbára tagbára làgbàrá fagbára gbára rẹ̀ gbàtà lágbára lọ. Bẹ́ẹ̀ ni n ò ṣàìdúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi níkànnì Yorùbá Gidi TV. Bẹ́ẹ̀ mo fi bà fẹ̀yìn àgbààgbà náà o. Mo fìbà fún gba àgbàlagbà tó kún fún àgbà àràgbà agbára gbangba tẹ́gbà gbèjì àgbà kan òkàn lè fàyà gbangba nígbàkigbà, torí pé bí ewé bá tapá gágágá lójú iná ṣe ni iná mẹ́wé igi oko jẹ́. Àwọn ìràwọ̀ tó bá fojú doṣù wọ́ ọ̀kùnrin, èmi ò sì ní wọ́ ọ̀kùn láéláé. Gbogbo tí ń jẹ tọ́lọ́hún, ó tún dìgbà míì ná tá a mọ̀ fàyọ̀ pàdé.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá.